Ogun Jálumi, àwọn ọmọ ogun Ìbàdàn ló jagun náà lájàṣẹ́ tí wọ́n kí Fúlàní wọ̀. Èdè àìyedè tí ń bẹ láàrin Yorùbá lásán kọ́. Aólẹ̀ ló sọ̀rọ̀ ìbínú kó tó kú. Kó tó lọ, ó fi Yorùbá ṣépè gidi. Èpè ọ̀hún ní ń ja Yorùbá. Ó tọ́ ká ti répè ọ̀hún dà sígbó. Ọmọ aládé ló fọwọ́ rọgí ìgbàgbé ìtàn. Ó bínú kọjú sílà oòrùn àgbáyé. Ó ní bí Yorùbá bá rán ọmọ níṣẹ́ kó mọ́ mábọ̀ tó ní láárí wá. Ó ní bó bá tọ́ kí wọ́n fẹnu kò kéde wọn máa takora wọn. Ìgbà tó kọjú sí gúúsù, ó tún fi wọ́n ṣépè tó yàtọ̀. Ó lẹ́ni tó bá ń tan Yorùbá ni wọ́n máa gbàgbọ́. Ó ní bí wọ́n bá lẹ́ni tí ń sòótọ́ tó bá fẹ́ kú nítorí tiwọn, kò ní jẹ́ nǹkan kan lójú wọn. Ó ní awuyewuye ò ní parẹ́ nílẹ̀ Yorùbá. Bó ti ń ṣépè ló ń sàmì èpè. Ìgbà ó ní bí Yorùbá bá ń roko kó gbàgbé àdá. Ó ní bó bá fojú kàlejò, aṣọ ọmọ onílé ni kó fi tọrẹ. Ó ní wọn ò ní gbọ́n tágbàlagbà ń wí. Ó ṣe tó tó, ó fi ṣàbàlá èṣù. Ìhà ó ní bí Yorùbá bá ń bára wọn ṣọ̀rẹ́ kò ní í dénú. Ó ní kí wọ́n máa gbé tìfura tìfura ni. Ó ní bó bá ti kù dẹ̀dẹ̀ kẹ́nu wọn ó kò, ó ní kó yọrí sí dàrúdàpọ̀. Ilé tó bọ́ sí, igbá ìwà ló gbé. Ó ṣígbá, ó bojú wọ̀run fìrí. Ó ránṣẹ́ sí kú, ikú dáhùn, ó sì mú lọ sálákejì. Èpè tó fi Yorùbá ṣẹ́ ń bẹ nílẹ̀ tó ń jà wá. Ó tọ́ ká sowọ́pọ̀ kárẹ́ èpè dànù. Ègbìnrìn ọ̀tẹ̀ níjà Yorùbá. Bá a ti ń pàkan lọ̀kan ń rú. Níbo ni Yorùbá máa ń wà nílé ayé tó ṣe wípé wọn ò ní dìtẹ̀ ara wọn? Bó ṣe ní kángára, bó ṣe kútú wenji. Yorùbá ní í ṣe Yorùbá ẹgbẹ́ ẹ̀ ní jàǹbá. Wọ́n rántí inú bíbí, wọ́n gbàgbé èpè. Òótọ́ ni mo fi sọ̀rọ̀ níjọ́sí tí mo ní ìyà ò ní tójú mi jẹ Yorùbá. Káwí ká gbọ́, bọ́mọ aládé ọ̀bá fìyà jẹra wọn kúkú ni. Ìran tó bá ní olùṣọ́ àgùntàn ló ṣe é pè níjà. Bó o bá tiẹ̀ fẹ́ bá wọn dámọ̀ràn tọmọ tìyà, ẹni àríkọ́là mọ́ lójú. Bó o bá fẹ́ máa bá wọn gbàmọ̀ràn, ọkà ti fojú rí jagun. Bó o bá tiẹ̀ jàjà rí jagun labí sójú lẹ́ẹ̀kan fìrí, ọwọ́ akúkọ́ farabalẹ̀ kó gbàmọ̀ràn. Bí Yorùbá bá ti ń gòkè àgbà, bó bá ti níṣẹ́ ń gìdí ẹ̀ lọ́wọ́, jíjọra ẹni lójúlókù tí ó tẹ̀lé, ká máa gbéra ẹni pamọ́, bó jálẹ̀ bó ṣojú mọ́mọ́, bó yọjú lábẹ́ aṣọ fèrèsé, wọn á ní bàbá ò sí nílé, sísá pamọ́ làwọn fi ń ṣàgbà. Àti ṣe Yorùbá sí kárẹ́ni tó ń jà fún Yorùbá, kápẹ́ ká dojú ẹ̀ délẹ̀ ló tọ́. Ọmọ aládé tó máa ń ṣàtakò ara wọn lórí ohun gbogbo. Ẹ̀yin ọ̀gbọ́n tí Bíbélì ń wí fún wa nínú Èzíkíẹ̀lì. Olùṣọ́ àgùntàn kò sí, wọ́n sì di oúnjẹ fún gbogbo ẹranko ìgbẹ́ nígbà tí a tú wọn ká. Ezekiel orí 24 ẹsẹ̀ 5. Èdè àìyedè tí ń bẹ láàrin ọmọ Yorùbá kó tó parí yóò lé tutù ńlá nínú. Ohun tó tọ́ tó yẹ ká ṣe mo mọ̀ díẹ̀, ọ̀rọ̀ àárín ọmọ aládé ni. Ẹ̀yin tẹ́ ẹ bá gba wèrè mẹ́sìn kẹ́ ẹ wí pé kì í sọ̀rọ̀ ètùtù. Àwọn ètùtù bí ẹbọ rírú kọ́ lèmi Àkànmú ń wí. Mo ti ní kọ́kọ́rọ́ ìrẹ́pọ̀ lọ́wọ́. Bí ọmọ aládé bá fẹ́ kí wọ́n ó ṣe hẹ̀ sí nǹkan tí mo sọ. Àwọn ètùtù kan ń bẹ tó lódùmarè ń fẹ́, bá a bá fẹ́ fẹnu kò ká ṣàṣàrò. Ẹnu ti ṣe léèkò, bẹ́yìn ọ̀bá ríra wọn bá dámọ̀ràn gún mọ́. Bí kálukú bá ń ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, a ti ṣe fẹ́ kóra ẹni jọ ká máa ṣèpàdé abẹ́ ọ̀dẹ̀dẹ̀ ká polówó ẹ̀ lọ́jà. Èyí tó sú mi nínú ọ̀rọ̀ àwa Yorùbá ńláriwo lásán láì ní ṣètò tó ní lórí wọn kì í ṣàṣàrò tiwọn láláriwo.
Tó mo kí gbogbo ọmọ Yorùbá, ọmọ aládé káàkiri gbogbo ayé. Mo kí wa kú oríire pé Ọlọ́run tó jí wa sáyé sáyé àti sáyé dùnú láàárọ̀ yìí. Mo sì kí wa káàbọ̀ sórí ètò Yorùbá Nation Now. Ètò kan ní ètò tí ń ṣojú ọmọ Yorùbá káàkiri gbogbo ayé. Ọlọ́run ẹlẹ́dàá òun náà ló kú mọ̀ọ́mọ̀ tó kó Yorùbá jọ. Gbogbo ayé ò sì lè pààrọ̀ Yorùbá run. Èdè àìyedè lè wà, mo gbọ́ ẹ̀mí ò gbọ́ ẹ lè wà, àmọ́ gbogbo ó padà tá a padà dìkan náà tí Yorùbá ó sì dé lérí ayọ̀ lágbára Ọlọ́run. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, kẹ́ ẹ jẹ́ àjọjẹ gbádùn ètò tá a gbé dé lónìí, kẹ́ ẹ jẹ́ àjọ jíròrò lórí àṣàrò àti àpérò tá a bá wá lónìí tá a fẹ́ fi hanra wa. Ẹ̀yin tẹ́ ń wò wá lórí YouTube, ẹ wo channel wa, kẹ́ bá wa buwọ́lù. Tẹ́ ẹ bá tí ì ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀, ẹ wo bí tí wọ́n kọ subscribe sí, kẹ́ bá wa tẹ̀. Ẹ̀yin tẹ́ wà lórí Facebook, Bàbá Gbàgede Mọ̀, Gbàgede Mọ̀ with Aláwìyé Adébáyọ̀, ẹ bá wa buwọ́lù. Àbí lórí Instagram, gbàgede mọ̀_22, ẹ máa bá wa buwọ́lù.
Lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ máa bá wa buwọ́lù, ẹ subscribe fún wa. Ẹ wo aago tó wà lẹ́gbẹ̀ẹ́ eléyìí ni wọ́n ń pè ní notification bell, ẹ tẹ̀ yẹn náà. Bẹ́ẹ̀ bá ti tẹ̀ ALL all, ẹ rí lókè. Bẹ́ẹ̀ bá ti tẹ̀, ìtumọ̀ ẹ̀ ni pé gbogbo ètò tá a bá ń ṣe lórí ìkànnì yìí, ẹ fẹ́ máa rí notification ẹ̀, kí wọ́n máa gbé alamí wá fún yín. Ẹ bá ti tẹ̀ bẹ́ẹ̀, ó yá o, ẹ má jà bòpò lọ́lé olóró, ẹ já bẹ̀rẹ̀ ètò. Ṣùgbọ́n kájọ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba. Ẹ rí bó tó ṣe ṣe wá lónìí, ó tún ní kójú wa tún rọ́jọ́ òní. Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ilẹ̀ tí wàá mọ́ wa, Ọlọ́run jẹ́ kílẹ̀ náà ṣú wa láyé, jóṣú wa láyè, jóṣú wa sáyè dùnú. Ọ̀pọ̀lọpọ̀ nílẹ̀ mọ́ bá, ṣùgbọ́n tílẹ̀ òṣù bá láyé, wọn ò ṣẹ́ lọ́run o, àkọọ́lẹ̀ ti dúró fáwọn ni. Ọ̀pọ̀lọpọ̀ ló sì jẹ́ pé ilẹ̀ mọ́ bá, ó ṣúbà, ṣùgbọ́n kò ṣúbà láyè dùnú. Bóyá ó bá police station, ọgbà ẹ̀wọ̀n, àbí ó bá ní hospital. N tí ò ṣe tẹ́lẹ̀ ó ti ṣẹlẹ̀ sí i. Àwa fásitì ibẹ̀ lọ́hùn kí kankan nú ẹ̀ má ṣẹlẹ̀ sẹ́nikẹ́ni wa. Ẹ jẹ́ bẹ̀rẹ̀ ètò náà ló ní pẹrẹwu. Ní àárọ̀ yìí lẹ́nìkan send fídíò kan sí mi. Màmá Onítìrí, àwọn ni wọ́n tún wà lórí ọ̀rọ̀ lónìí. Mo rò pé àná ni wọ́n gbà wọ́n lálejò lórí ìkànnì tí wọ́n ti máa ń gbà wọ́n lálejò. Gbogbo ọ̀rọ̀ tó ní kálukú wá sọ, ònìyàn Onítìrí gbọ́, pàápàá jùlọ àwa tá a jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Gbogbo ọ̀rọ̀ tó ní kálukú wá sọ ni wọ́n gbọ́, wọ́n sì farabalẹ̀ fún wa lésì. Èmi náà tẹ́tí sésì yẹn, mo gbọ́. Yorùbá ní àìfẹ̀lẹ̀kébòsí ni òjá rẹ́ nìkan àbánijó. Káti ẹ̀ wá sọ pọ́rọ̀ yẹn rí bí Onítìrí ṣe sọ. N tí wọn ò bá ṣe ń jọ míì ni pé pàápàá jùlọ àwa tá a jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ tí wọ́n dẹ̀ mọ̀ pé àwa kan wà tá à ń jà fúnlẹ̀ Yorùbá, ó yẹ kí wọ́n pè nínú wa, kí wọ́n update wa, kí wọ́n jẹ́ ká mọ ibi tọ́rọ̀ ń lọ. Bá a bá investigate tá a rí bẹ́ẹ̀, èmi kìíní ní nǹkan síwájú láti máa pariwo yìí Onítìrí pé ojú ọ̀nà ni wọ́n wà. Ká ní nǹkan jẹ́ káwa gbọ́ pé n tí wọ́n sọ nú ọ̀rọ̀ yìí o, ká náà jẹ́ ká gbọ́. Tá a bá wá investigate tá a rí bẹ́ẹ̀, àbá má feel wípé ìyá yẹn fẹ́ hijack ohun tó ń pè ní Yorùbá Nation. Ìdí rèé mo tún fi pọ̀wé yẹn pé àìfẹ̀lẹ̀kébòsí ni òjá rẹ̀ nìkan àbánijó. Àárọ̀ yìí ni mo gbọ́ audio yìí dáadáa. Ìyá yẹn sì fi allegation kan àwọn èèyàn nínú audio yẹn lélẹ́yìí tèmi máa padà investigate sí. Tí n bá wá bá bẹ́ẹ̀, àkọ́kọ́ náà màá kọ́ wà highly disappointed tí n bá bá bẹ́ẹ̀ o. Ẹlẹ́ẹ̀kejì ni pé tí n bá bá bẹ́ẹ̀, ohun tí wọ́n ṣe mo sì fi sínú ná ọbẹ̀ kì í mì níkùn àgbà àti níkùn àwa ọmọdé náà lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ìyá Onítìrí sọ̀rọ̀ ilẹ̀kùn, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn. Mo sì jókòó láì miss a single word nínú ọ̀rọ̀ tán sọ. Mo jókòó, mo gbọ́ bí wọ́n ṣe ṣàlàyé. Mo jókòó, mo gbọ́ nǹkan tí wọ́n sọ. Mo gbọ́ ni o, ṣùgbọ́n mi ò tí gbà pé bẹ́ẹ̀ ni. Àmọ́ bàbá wa wà lọ wà bọ̀ tá a rí pé bẹ́ẹ̀ ni. Wọ́n ní bí ẹrù bá kòkè tó bá kanlẹ̀, Yorùbá ló tún kù bí tá à ń gbé e sí. Yorùbá ló kù bí tá à ń gbé e sí, nítorí pé tó bá jẹ́ pé ní tíya yìí sọ bọ́rọ̀ yẹn bá lọ jẹ́ bẹ́ẹ̀, bí wọ́n ṣe ń claim páwọn ń gbèjà Yorùbá, á jẹ́ pé lóòótọ́ ni wọ́n ń gbèjà Yorùbá. Àmọ́ níṣe ni wọn ò bá tún máa tún wá padà sọ pé níjọ́ míì bá a ti rìn rè, bá a ti rìn rè, bá a ti rìn rè, téèyàn ò fi ní da lábùkù lójú àwọn tán fẹ́ràn ẹni.
Màmá jẹ́ kó yé wa pé àwọn àti bàbá Bánjí Akíntóyè, wọ́n láwọn jọ ń ṣe tẹ́lẹ̀ ni. Wọ́n ní ṣùgbọ́n àwọn yà fún bàbá Bánjí Akíntóyè nítorí wípé wọ́n láwọn rí bàbá pé bàbá believe nínú 2023 election tó ń bọ̀, torí pé ọmọ Yorùbá wà nínú àwọn tí wọ́n fà sílẹ̀, wípé wọ́n dẹ̀ faramọ́ ọmọ Yorùbá tó gbàpótí. Màmá Onítìrí jẹ́ kó yé wa pé bàbá faramọ́ pé káàṣì step down tá à ń ṣe ná títí dìgbà tí wọ́n máa fi dìbò 2023, pé tí Yorùbá kan fàlẹ́ ò bá wá wọlé, àwo wà bẹ̀rẹ̀ reaction. Mo fẹ́ sọ pé ọ̀rọ̀ yóò rí bẹ́ẹ̀ for now, torí pé nínú ẹ̀sìn mi, ẹni tá à ń tẹ̀lé, tá à ń pè ní Ànábì Muhammad sallallahu alaihi wasallam, ó ní pé yára gbọ́rọ̀ àmọ́ lọ́ra láti fèsì. Ó sì tún sọ pé rí dájú wípé o wádìí gbogbo nǹkan o kó o tó fèsì sí i. Má ṣe wádìí lórí ọ̀rọ̀ yìí tó bá jẹ́ bẹ́ẹ̀ ni. Àmọ́ nǹkan kan wà tèmi ti gbọ́ tí bàbá Akíntóyè ti sọ rí. Àwọn ọ̀rọ̀ kan wà tí bàbá yẹn sọ báyìí pé Tinubu ò lè torí wípé òun gbàpò ti 2023 kó ní káwa má declare Yorùbá Nation wa o. Èmi ti fetí mi gbọ́ rí tí bàbá Bánjí Akíntóyè sọ bẹ́ẹ̀, tí wọ́n dẹ̀ ń kìlọ̀ fún Tinubu gbà yẹn wípé kó má fi 2023 tiẹ̀ dí activities Yorùbá Nation lọ́wọ́ o, torí pé two different ball games ni, wípé ọ̀tọ̀ọ̀tọ̀ oníṣẹ́ táwa méjèèjì gbé dání o. Yorùbá Nation ò ní disturb 2023 ẹ̀, 2023 ẹ̀ náà ò gbọ́dọ̀ wá disturb Yorùbá Nation o. Mo gbọ́ tí bàbá Bánjí sọ bẹ́ẹ̀ rí, kódà láìpẹ́ yìí. Nígbà tí Onítìrí wá rí allegation tó fi kan bàbá yìí, kò yé mi ibi tán ti rí wípé bàbá ń gbàgbọ́ nínú 2023, then wọ́n fẹ́ kó gbogbo wa sí 2023, pé tí Yorùbá bá ti wá win, tí ẹ̀jẹ̀ àlàmọ́lẹ̀, tí Tinubu bá ti win nígbà yẹn, Yorùbá Nation àwa jáde à declare. Ìyá ìdẹ̀ tún sọ débi pé tàbá wá declare ńgbà yẹn, á ti bọ́, pé torí wọ́n ti reach agreement wípé wọn ò ní jà. Now màmá yẹn wá jẹ́ kó yé wa pé tí 2023 ò bá lọ bọ́ sí Tinubu lọ́wọ́, tá a bá bẹ̀rẹ̀ jà, pé wọ́n á gbé agreement yẹn jáde pé ṣe bẹ́ẹ̀ ti agree pẹ́ ní jà, kí lẹ́yìn dẹ̀ tó wá ń jà, pé àṣà dìgbà yẹn ẹ n tó máa ṣẹlẹ̀ ni pé ayé ò ní rí wa bí ẹni tó ń jà fún Yorùbá Nation mọ́. Ayé á rí wa bí ẹni tó ń fi ẹ̀hónú hàn wípé torí àìwọlé Tinubu la ṣe ń react. Bí ó ṣe yé mi sí tí ìyá yẹn sọ ò, máa fọkàn balẹ̀ gbẹ̀yìn tẹ̀ ń wò mí, máa padà play ẹ̀ fún yín, kẹ́yìn náà tẹ́tí gbọ́, kẹ́ ẹ tẹ́tí gbọ́, kẹ́ ẹ wá decide. Mo fẹ́ gbọ́ comment lórí ohun tẹ́ ẹ bá rí sí fídíò yìí. Mo dẹ̀ tún fọlọ́ búra, ẹ jẹ́ kó yé yín pé mi ò búyà Onítìrí o, mi dẹ̀ ní bú, torí pé ẹni mi ò ṣẹ́ni, èèyàn mi ò ṣèyàn, a ò lè fi wá láàárọ̀ lásán ní Yorùbá sọ. Kò sí bó ṣe lè jẹ́, kò sí bó ṣe lè jẹ́. Ní capacity ìyá yẹn, òun náà ń gbìyànjú tiẹ̀ ní ààyè tiẹ̀, òun náà ń gbìyànjú tiẹ̀. So kò tọ́ sí mi láti bú. Àmọ́ bí tí èdè àìyedè yẹn ti wá, mo ti fakò mọ́ òkun ẹ̀yọ tẹ́lẹ̀, but nísìnyí ọ̀rọ̀ tán tún sọ yìí is a very powerful and very strong allegation. So mo fẹ́ gbá research lé lórí, but still láì tí bẹ̀rẹ̀ research, èmi ò fẹ́ fi taratara gbàgbọ́, because mo fojú ara mi wo fídíò yẹn ni níbi tí bàbá ti ń kìlọ̀ fún èmi ló kàn pé kó má fi 2023 tiẹ̀ dí Yorùbá lọ́wọ́ o, pé torí pé Yorùbá ò ní fi Yorùbá Nation wa di 2023 tiẹ̀ náà lọ́wọ́.
So ibi tó mi wá mọ̀ ṣe mọ̀, mi ò súnmọ́ bàbá tó bẹ́ẹ̀. Ó lè jó òótọ́ ni bàbá dẹ̀ tó ti yílò ẹnu padà, ó dẹ̀ lè jẹ́rọ́, but before I say anything on it, màá fẹ́ gbá research mi, màá fẹ́ investigate. Tí n bá wá bá bẹ́ẹ̀, máa padà wá sọ̀rọ̀. Pàápàá jùlọ, máa pè é Onítìrí nínú ẹ̀ pé màmá ńjọ́ mi tẹ́ bá wá rí bẹ́ẹ̀, báyìí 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 lẹ̀ bá ṣe rìn níyẹn, gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ máa wà lẹ́yìn Onítìrí. Then àwa tá à ń rí wọn bíi pé wọ́n ń ṣe unitary government or wọ́n fẹ́ hijack gbogbo structure yẹn mọ́ bàbá lọ́wọ́ àti CSI, à ní rí bẹ́ẹ̀. Ká ní bọ́n ṣe rìn bó ṣe yẹ kán rìn náà ṣe rìn. Ọ̀rọ̀ tí màmá yìí sọ, mo jókòó, mo rí sìn sí dáadáa. Kí ni mo rò lórí ẹ̀? Mi ní sọ síta torí pé mi ò tí conclude investigation mi lé lórí, but téèyàn bá jókòó tó bá gbọ́ bí ìyá yẹn ṣe sọ, to some extent ó wọ́n justify attitude yẹn àti activities táwọn put up, àwọn ìṣesí àti ìlànà tí wọ́n gbà. Wọ́n ń gbìyànjú láti jẹ́ kí ó jẹ́ òdodo lẹ́mìí àwọn èèyàn pé ọ̀nà tó tọ́ làwọn rìn. She tried to justify the attitude táwọn put up nípa wípé wọ́n boycott bàbá Banji. She confirmed it in that video pé ìrìn àjò àwọn ò papọ̀ mọ́ làwọn ṣe boycott wọn, làwọn ṣe ń dá tí wọ́n ṣe. She said that, and having said that, she justify herself. To me, in tí wọ́n sọ yẹn, mi ò lè fi gbogbo ẹnu sọ pé òótọ́ ni àbírọ́ torí pé mi ti investigate, but at that náà, ká tiẹ̀ wà ní bẹ́ẹ̀ ni ó ní bó ṣe yẹ kán rìn tí mi ní fẹ́ sọ sí, àfi tí n bá rò ìdí òdodo. Èyí tí mo wá fẹ́ sọ fún gbogbo àwọn ọmọ Yorùbá ni pé bàbá support 2023 o, bàbá ò support 2023 o. Ní ọdún yìí, ní agbára Ọlọ́run, Yorùbá Nation ọdún yìí ni, kò dọdún tó ń bọ̀ o. Èyí tó èmi mọ̀ ni pé ìyà tó ń jẹ Yorùbá, oko ẹrú tán kó Yorùbá sí, Yorùbá máa free, Yorùbá máa kú òǹbẹ. Bàbá sì wà lẹ́nìkan tó ń nurse ambition pé òun fẹ́ bá 2023 lọ, òun fẹ́ tẹ̀lé Jagaban, he or she is free. Free world láwà, free world láwà. Kódà kó ṣe nú àwa sọ̀rọ̀sọ̀rọ̀, èmi kìíní yóò ní jáde wá bu, wá sọ̀rọ̀ bu láíláí, torí pé personal opinion oníkálukú, oníkálukú free sí. You can express your own opinion. There is freedom of association ní Nàìjíríà tá a wà yìí. Èèyàn lè associate síbi tó bá wùn. Bẹ́ẹ̀ kí kan ni mo kàn fẹ́ kí gbogbo wa rò, àti 2023 o, àti 2022 o, ṣé ẹ bá ti lè dáhùn béèrè, ṣé bí Fúlàní ṣe ń ṣe wá ńlẹ̀ Yorùbá ìṣó tẹ́ wa lọ́rùn? Ṣé báwo èèyàn wá ṣe wà ń lo òyìnbó tán lè wà lé mọ́ ìṣó dáa? Ṣé gbogbo bí nǹkan ṣe ń lọ Nàìjíríà yìí ṣó dáa bẹ́ẹ̀? Is Nigeria working again? Ṣé ó ń work? No. Ká dára wa lóhùn. Gbogbo iye tá à ń ra àwọn nǹkan tẹ́lẹ̀, gbogbo wa náà mọ̀. Ṣé iye yẹn náà la ṣe ra wọn sìn? Within a space of one year, just one year síra wọn, a ti ra nǹkan ní times 10 iye tá à ń rà last year. I couldn't imagine. Mo ti fojú kan náà NEPA gbẹ̀yìn sìn going to a month ní Nàìjíríà tá a dẹ̀ wà yìí. Bẹ́ẹ̀ NEPA ń gbé crazy bills wá gbogbo gbà. Kí lẹ̀ṣẹ̀ wa? Èyí tó wá funny jù ni pé tílẹ̀ Yorùbá ló hán jù o. Go to north. Mo láwọn èèyàn tó wà north tó ń gbé bẹ́ẹ̀. Èlò náà san lówó náà?
Of recent la gbọ́ pé gọ́ọ̀mẹ̀ntì yọ subsidy kó lórí epo. Ìgbọ̀n ọ́fíìsì tẹ́lẹ̀ nǹkan, ta ló ń gbádùn ẹ̀? Ṣáráàlú ló ń gbádùn subsidy ni? Èló náà ta barrel? Èló ni wọ́n ta per litre epo fún wa? Èló ló yẹ kán tà normal fún wa? Àwọn tí wọ́n tà ₦60, ₦65 gbà yẹn fún wa, ṣé wọ́n ò wọ́n gọ̀ ni tó fi wá jẹ́ pé dandan we must buy it 230, 280? Ibi tá a fi ilé epo tá a bá tiẹ̀ rí tó tà ní two something, ẹ̀rí queue tó máa lọ bìbà. Àdúpẹ́ pé yẹn ti ń wálẹ̀, queue ti ń lọlẹ̀, oníkálukú ti adopt sí, gbogbo wa ti ń rà 200 plus. Must we continue like that? Is that country working? Ìbéèrè yẹn ni kákọ́ bira wa léèrè. Tí anybody bá wá polówó 2023 fún wa, conclusion tèmi lórí 2023 ni pé ó lè ní gbogbo àwọn tèmi rí tí wọ́n bá kò tí mi ò rẹ́ anybody tó lè tó lu ìṣe nù wọn. Kò sí tí mo lè sọ páfi. Ṣé Òbí tó ti ṣe governor l'Anambra rí fọdún 8, ẹni kó lọ Anambra káwọn ọmọ Anambra ròyìn fún yín ìtú tó pa àbá ti kú tó jóun ló ta gbogbo ń tà ní Nàìjíríà tán, àbí Tinubu? Àwọn ará Èkó mọ tójú wọn rí. Èmi ò fẹ́ sọ̀rọ̀ sí ọ̀rọ̀ òṣèlú torí mi ń ṣe olóṣèlú, so mi ì rí messiah kankan nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta tán parí dára wọn. I see no any messiah. But ọmọ Yorùbá bá sọ pé dandan Yorùbá náà tó gbàpò tí yẹn lòún fẹ́ tẹ̀lé, well, mi ní against ẹ̀. Ọmọ Yorùbá tó gbàpò tí pàpà, mi ní against ẹ̀, because everybody has right ní under constitution louis láti ṣe tó bá wùn, in as much tó bá ti wà lawful. But ẹ jẹ́ ká ronú ọmọ Yorùbá. Ìfọwọ́sowọ́pọ̀ yẹn lèmi ń pè fún gbogbo ìgbà. Ẹ jẹ́ ká fira wa ṣọ̀kan, ká fohùn ṣọ̀kan. This is the brightest chance tá a ní láti gbára wálẹ̀ lọ́wọ́ Fúlàní o. Tá a bá ti misuse opportunity yìí pẹ́rẹ́ báyìí, ọlọ́njẹ́ a tún lè bá mọ́. The brightest chance, the best chance tá a ní la wà yìí láti declare Yorùbá Nation, láti gba Yorùbá Nation. Tá a bá ti ṣe mistake lọ́tẹ̀ yìí tó ti bọ́, ẹ jẹ́ á gbàgbé ẹ̀. And tí a bá ṣe bó ṣe yẹ ká ṣe, bó ṣe ṣẹlẹ̀ sí Biafra ló ṣe máa ọlọ́mọ ẹ̀kọ́jọ́ ló máa tún padà ṣẹlẹ̀ sí Yorùbá náà o. Káwọn kan máa lùlù kówókówó, káwọn kan máa lùlù kótòkótò, káwọn kan máa lùlù ká lọ wájú, káwọn kan máa fọwọ́ àgbo sẹ́yìn, kò lè gbé wa débì kankan. Ohun tó lè gbé wa débùté ayọ̀, tó lè gbé wa débi re, tèmi rò tí mo dẹ̀ mọ̀, òun náà ni pé ká fohùn ṣọ̀kan. Níbo ni Yorùbá fẹ́ lọ? Kí ni Yorùbá fẹ́ ṣe? Ṣé Yorùbá Nation la fẹ́ ni, àbí 2023 yẹn lẹ fẹ́ kí gbogbo Yorùbá support? Kí ló dé tá a lè decide? Kí ló dé tá a lè sọ ní tá a fẹ́? Lẹ́mi o, ìtẹ́mi fẹ́ òní kí Yorùbá dúró, ká dá dúró lọ́kàn tèmi, torí pé mo mọ̀ pé tá a bá dá dúró, ìgbésí ayé tèmi díẹ̀ tèmi bá nígbà ayé Awólọ́wọ̀ díẹ̀ tí mo taste, bó tẹ̀ tí nǹkan jẹ́ pé àwọn kan ti ń jóúnjẹ yẹn bọ̀, ó ti wá fẹ́ tán kíru wa ìtó dé, but the little tí mo bá yẹn, mo mọ̀ pé oúnjẹ aládùn ni. Oúnjẹ yẹn lèmi fẹ́ ká taste padà, ni mo fẹ́ ká máa jẹ padà nígbà tí Yorùbá bá dá dúró. Ìgbádùn gbà yẹn kì í ṣe ìgbádùn kékeré. Irú ìgbádùn yẹn ni mo fẹ́ kí Yorùbá padà sí, ká máa gbádùn yẹn lọ padà, torí mo mọ̀ pé ìdádúró Yorùbá, oríire ńlá tó máa tóbi ló máa jẹ́ fún wa o. Ìlú yẹn á máa jẹ́ ìlú tí ayé tó máa máa ní ìgbà tí Awólọ́wọ̀ ṣe yẹn, ayé ò tí ì lajú tó báyìí. Nísìtáyé tí wá lajú, tí technology ti high, kí lè rò pé máa ṣẹlẹ̀ sílẹ̀ Yorùbá tó bá jẹ́ pé àwa là administer gbogbo owó tí wọ́n ń rí ilẹ̀ Yorùbá tó ń kó lọ sí north, kó wá dá wa nìkan là ń dáná sílùú wa? Kí lè rò pé fẹ́ ṣẹlẹ̀ tá a dẹ̀ gba àwọn olè olóṣèlú láyè láti máa wá rule, tó jẹ́ pé àwọn tó nífẹ̀ẹ́ aráàlú la yàn kí wọ́n máa tún ọkọ̀ wa bí ìgbà tí Awólọ́wọ̀ nífẹ̀ẹ́ aráàlú? Kí lè rò pé máa ṣẹlẹ̀ sílẹ̀ Yorùbá? Kékeré ni tí wọ́n rí nígbà ayé Awólọ́wọ̀ ẹ̀. Nígbà tí Yorùbá Nation dá dúró sí country nísìn, tàbá bẹ̀ sí ní administrate country yẹn, kékeré ni wọ́n rí nígbà ayé Awólọ́wọ̀. Àwọn ìlú kan wà tá a kà kún advanced country lénìí. Wọ́n á lélẹ̀ wá gbá advanced countries ni wọ́n, eléyìí advanced country ni wọ́n. Àwọn advanced countries tá à ń sọ yẹn, Kò sí tó ń jẹ́ kán di advance ju pé wọ́n ní good leaders. Ẹ lọ wo World Cup tí wọ́n host ní Qatar. Kí ni Qatar ní? Ṣebí epo tán ní làwa náà ní. Àjọ wà ní OPEC country ni. Ẹ̀ kí ló wá dé táwọn máa máa là táwọn ò ní là? Àwa ti lọ Saudi rí, àmọ́ tí wọ́n ń rí ń bẹ̀, àmọ́ tó ń ṣe fáráàlú wọn. Ẹ lọ Dubai, ẹ lọ wo ń tọ́mọ Dubai, average ọmọ Dubai ń gbádùn. Kó ṣiṣẹ́ wọ ibiṣẹ́ lẹ́nìí, èní tó wọ ibiṣẹ́ náà máa fún pépà kò sign nínú àṣọ bá ti jẹ́ citizen wọn ni. Wọ́n dẹ̀ mú lọ, wọ́n ti kó àwọn ilé round round kan. Yín tẹ́ ti lọ Dubai rí, ẹ máa já mi, àtẹ̀yìn tẹ̀ sì ń gbé bẹ̀ tẹ́ ń wò mí. Wọ́n ti kó àwọn ilé kan round round báyìí, máa rí ilé yẹn máa round by car assemblage níbẹ̀ náà, park car tuntun tuntun sí. Ọmọ tó wọṣẹ́ ìjọba lè nígbà ó tó bá fill form yẹn tán, á lọ sí car assembly tó bá súnmọ́, á lọ sign fún iye fún car oníye tó ń kó máa tà. Ẹ lè rí ọmọ Dubai, ọmọ United Arab Emirates lélẹ́yìí o, kóhun àtìyàwó ẹ̀jọ́ máa wá gun ọ̀kadà àbí kán máa fẹsẹ̀ rìn kiri tó ti marry. Rárá o. Nínú fine imported, àwọn new build jeep tí kì í ṣe tòkunbọ̀ tí wọ́n ń bí, new brand new tia nylon lẹ máa rí nínú ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀. Ẹ bá rán ọmọ obìnrin kan dérà tó ń rìn lọ, ẹ mọ̀ pọ̀ mọ́ Áfíríkà ní tàbọ̀ máa tó ń rìn wá, ẹ lè rárá bò ọmọ ìlú wọn kó máa lóun fẹsẹ̀ rìn pẹ̀lú ìyàwó òun fọwé ẹ̀. O ti má rí oníye tó máa máa gbà náà. Káà tí wọ́n wá fún wọn, tí wọ́n gbé fún wọn yẹn, wọ́n máa títí tó máa fi retire ni wọ́n máa fi yọ owó ẹ̀. Ṣé yẹn lè mọ̀ kàn yọ owó? The funniest part ni pé tẹ bá tún wá lo káà yẹn bí ọdún kan, ọdún 2 tẹ ló ti sú yẹn láìkẹ́, new model míì, káà míì tún ti jáde. You can go, you can take that motor back, kẹ́ ẹ gbé lọ sí car assembly, kẹ́ ẹ lọ fi gbé tuntun. Ibi tẹ́ ẹ sanwó ti bí dé, ibẹ̀ náà ti máa continue. Ẹ ti gba mọ́tò ₦50 tẹ́lẹ̀, oní ₦70 wá dé. Ibi tẹ́ ẹ lọ ní ₦50 ẹ dé yẹn, ẹ lọ park, ẹ gbó ní ₦70. Ẹ ti san ₦20 náà, ẹ wá yọ ₦20 kó nu ₦70 ẹ, owó yín kù ₦50. ₦50 lẹ máa san for 35 years. Ẹ wo orú rọrùn ìdẹ̀kùn tí wọ́n ṣe fáwọn ọmọ wọn. Ṣebí tòkunbọ̀ làwọn arí Nàìjíríà là ń pariwo, là ń halẹ̀ mọ́, tá a tún máa máa ra mineral fáwọn èèyàn para mọ́tò. Ẹjọ́ tó ṣù 6 kẹwé máa máa rí pẹ̀lú wa. Ṣerúgbèsè ayé ẹ̀ la fẹ́ kú sí? Àwọn tó sọ wádà bẹ́ẹ̀ ni màá tún máa sáré tẹ̀lé pé 2023 yègèdè mo dé o for where? Nǹkan tuntun mú èmi náà lò, tí a nylon mọ́tò mú èmi náà lò. Àwọn companies tán ti sá kúrò Nàìjíríà, they should come back to Yorùbá land. Ìyẹn ló mú èmi. So I'll be the last person to máa support 2023 for anybody, anybody, any one of them. Lèmi ṣe sọ pé n tó hùn àwa oní kí Yorùbá Nation wáyé. Tó bá jẹ́ pé n tí yóò ní sírì sọ yìí, bó bá ṣe rí lẹ́mìí tí yín, ẹ bá kọ sí comment, torí màá fi yín lẹ́sìn kẹ́yìn náà gbọ́ gbogbo nǹkan tí ìyá yẹn bá sọ, tó sọ nínú fídíò ẹ̀, nínú audio tí mo fẹ́ play fún yín. Màá fi yín lẹ̀ pẹ̀lú ẹ̀sìn. Lẹ́yìn tá a bá polówó tán, ẹ jẹ́ ká gbọ́ bí ìyá ẹ̀ ṣe sọ.
Léraléra ni wọ́n ń lulẹ̀ lórí ipò fẹ́ ròkè òkun. Farabalẹ̀, ó ti gún bẹ̀. First Excellent Able Travels and Tours Limited ni yóò mú ọ débẹ̀. Ṣíṣètò ìwé ìrìnnà dìrọ̀rùn. Lílọ sí Mecca òun Jerusalem. Ìṣètò lẹ́gbẹ̀ẹ́ lókè òkun. Iṣẹ́ kíkọ́, kíkàwé lókè òkun. Ìrọ̀rùn ní. Pàápàá ètò fún wíwọlé sílé ìwé American University, Mauritius fún diploma, 2 to 4 years degree program àtàwọn ẹ̀kọ́ míì. O tún lè lò láti parí ètò ẹ̀kọ́ rẹ ní USA, UK tàbí Malta, níbi táwọn ọgbà ilé ẹ̀kọ́ yìí wà. First Excellent Able Travels and Tours Limited ló ń bá ní ṣe é nírọ̀rùn. Wọ́n gba òǹtẹ̀ lọ́wọ́ ìjọba pẹ̀lú àwọn àjọ elétò ìrìnnà ojú òfurufú. Wọ́n ṣe é fọkàn tán. Ìgbésẹ̀ wọn yára kánkán. Kàn sí wọn lónìí ní nọ́mbà 45 Sókẹ́nù Road, Òkè Ìjẹun, Abẹ́òkúta, Ògùn State. Ẹ tún lè kàn sí www.excellenttravels.com.ph tàbí kó o pè +639 174 163 562 tàbí 09055052472. First Excellent Able Travels and Tours Limited. Ẹ kú iṣẹ́, kú iṣẹ́ pẹ̀lú òótọ́ ọ̀nù tẹ́ ẹ fi ń ṣiṣẹ́.
Even end of time, wọ́n máa ní òkìkí the end of time. Kò sí nǹkan tí anybody lè ṣe sí yẹn, torí wọ́n dúró ṣinṣin fún ìran wọn. Wọ́n dúró ní gbogbo ọ̀nà. Kì í ṣe pé fún èmi MOA o, but fún gbogbo ọmọ Yorùbá lápapọ̀ náà dúró fún. Ó yẹ kí ìran tó dẹ̀ ń bọ̀ àtàwọn tó wà ń sìn dẹ̀ lè máa rántí orúkọ yẹn pé à èèyàn báyìí dúró tán. Mo nítorí ẹ̀ ni mo ṣe prefer láti lọ sí ọ̀dọ̀ sister mi.
So nǹkan tí n bá fẹ́ sọ ní nǹkan bí nǹkan àjọṣe, nǹkan dáadáa fọmọ Yorùbá, mo prefer láti gba ọ̀dọ̀ wọn kọjá. Àkọ́kọ́, kí n tó sọ àwọn nǹkan tí mo fẹ́ sọ nípa declaration àti wípé níbo ni ọ̀rọ̀ ń lọ báyìí, níbo ló dé, kí là ń ṣe. Bí mo ṣe máa ń sọ ní gbogbo ìgbà, Ọlọ́run rán mi sí àwa ọmọ Yorùbá o. Àwọn kan ní mo ní direct number Ọlọ́run, mo ń bọ́ Ọlọ́run sọ̀rọ̀. Bó ṣe jẹ́ gangan nìyẹn o, ẹ ṣí o, òótọ́ gidi ni, kò yàtọ̀ rárá, kò sí rọ́ńbẹ̀. So mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí pé gbogbo ìtọ́lọ́run tí ní ká ṣe, à ń ṣe àṣeyọrí. Ọmọ Yorùbá lápapọ̀ gbogbo wa, a dẹ̀ rí ibi tó dáa tọ́lọ́run fi ẹsẹ̀ wa lé lórí ìrìn àjò yìí. So mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé at least gbogbo ohun tí Ọlọ́run tí mò ń gbọ́ tọ́lọ́run ní kí n máa ṣe tí mo dẹ̀ ń sọ, àárín rẹ̀ ń bẹ̀, àráyọ̀ ń bẹ̀. Àkọ́kọ́, mo fẹ́ sọ àwọn nǹkan kan. Ìran wa, ìran Yorùbá, mi ò mọ̀ bóyá gbogbo wa la realize pé wọ́n fẹ́ parun ni. Mi ò mọ̀ bóyá gbogbo wa la mọ̀ pé nǹkan tá à ń rí sìn, eré, child's play ní sí nǹkan tí ọ̀tá fẹ́ ṣe. Wọ́n dẹ̀ rò wípé bóyá bí ìgbà tẹ́ pé kò kàn wá, eré là ń pè, eré là ń pè, eré là ń pè, kó má dodindi. Ṣùgbọ́n mo wá fẹ́ bá àwọn ọmọ Yorùbá sọ̀rọ̀ lénìí níbi tí a bá ṣe dé. Àkọ́kọ́, ó máa ń dùn mí wípé à ń ṣe ọ̀rọ̀ Yorùbá Nation bí ọ̀rọ̀ ẹgbẹ́, pàápàá jùlọ ẹgbẹ́ òṣèlú. Bẹ́ẹ̀ ni àwọn èèyàn wa ṣe ń ṣe é. Òṣèlú ló ní pé followers, leader, gbogbo ẹ̀. A máa gbọ́, ṣé leader yẹn ti gbọ́, kí náà sọ, kí náà ṣe. Ìrìn àjò yìí ò ń ṣe pé àwọn èèyàn ń sọ yẹn tán bá bára wọn sọ̀rọ̀, tán bá kíra wọn, tán bá ṣe. Ọlọ́run ló ń rìnrìn yìí, ò ń ṣe yan eléyìí ń ṣe ẹgbẹ́ political party tẹ máa ní pé ààrẹ jẹ́ ká kó forces wa, ká lè win candidate yẹn, ká lè ṣe ó tí ó kọjá bẹ́ẹ̀. Orílẹ̀-èdè, ìran là ń sọ̀rọ̀ ẹ̀ yìí. Tó bá dẹ̀ ti kan orílẹ̀-èdè àti ìran, Ọlọ́run bá ayérayé nìkan ló lè gbà. Ẹ lọ wo gbogbo ìtàn ìran tí Ọlọ́run àwọn èèyàn ń gbélẹ̀. Ọlọ́run ọba fúnra rẹ̀ ló dá orílẹ̀-èdè káàkiri. Tó bá rí pé orílẹ̀-èdè kan yan orílẹ̀-èdè kan jẹ, àbí àwọn kan kọ́ àwọn kan lẹ́rú, Ọlọ́run ló yọ̀yọ̀ kúrò lóko ẹrú o. Ọlọ́run ló ń gba orílẹ̀-èdè o. Kò ṣeé gbà fẹ́yàn kan. Ṣé ti Nàìjíríà tá à ń sọ yìí tó jẹ́ pé wọ́n ti palẹ̀ mọ́, wọ́n ti ṣoríṣiríṣi, wọ́n tiẹ̀ ti parí iṣẹ́, wọ́n ti parí iṣẹ́, wọ́n ti parí iṣẹ́. Tọ́lọ́run wá dìde wípé òun Ọlọ́run dé, òun Ọlọ́run tó ń jẹ́ agbára, wọn bá jí dára, òun dẹ̀ sì ń dára títí ayérayé. Òun wá fẹ́ dára lórí ọ̀rọ̀ ọmọ Yorùbá, òun fẹ́ fi agbára hàn, òun fẹ́ fi hàn pé nítòótọ́ òun lòún jẹ́ èmi ni nínú ayé àwọn ọmọ Yorùbá, pé ẹyin ojú òun la jẹ́.
Kábíyèsí.
Ó wá dìde, èèyàn wá ròyìn pé èèyàn ló fẹ́ rìn ìrìn yẹn. Ìrìn tọ́lọ́run rìn kò ní kankan ṣe pẹ̀lú èèyàn kan bá èèyàn kan sọ̀rọ̀, àbẹ́yàn kan kí èèyàn kan, àbẹ́yàn kan bá èèyàn kan jẹun. Ìrìn àjò orílẹ̀-èdè lélẹ́yìí, ọwọ́ Ọlọ́run ní complete kíní wà, ọwọ́ ẹ̀ ní complete blueprint wà. Ó lè fún oníkálukú wa ní different blueprint pé kè wọ́n ṣe lè, wọ́n ṣe lè, wọ́n ṣe lè. Ọwọ́ ẹ̀ ní complete wà. Kò ní nǹkan kan ṣe pé bóyá èèyàn Báyọ̀ sọ kan tó kàn wọ́n nù wà nù tọ́lọ́run ni pé tó bá ń rán ẹ, tó bá jẹ́, á tún gbẹ́ lómi dìde. Wọn ní fẹ́ lómi ṣe mí, ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe mí ṣe. Àṣeyọrí iṣẹ́ ni máa ṣe láṣẹ tí Ọlọ́run, fògo Ọlọ́run títí ayérayé.
Àmín o.
Ibi títọ́ Ọlọ́run wà nìyẹn. Ọlọ́run tó bá lóun fẹ́ ṣe nǹkan, ti ready láti ṣe. Orílẹ̀-èdè lélẹ́yìn ò kí ń gba, Ọlọ́run ló ń gbà fún rẹ̀. Ó wá jẹ́ ìyàlẹ́nu fún mi pé àwọn ọmọ Yorùbá dẹ̀ ń ṣe bẹ́ẹ̀ yẹn, a dẹ̀ tún fi hàn àwọn èèyàn, a fi hàn àwọn aráàta wípé à ń ṣe ọ̀rọ̀ ìrìn àjò Yorùbá bí ọ̀rọ̀ party, bí ọ̀rọ̀ political party. Yes, àwọn kan lè wà ń bẹ̀ tẹ́ pé wọ́n fara mọ́ òṣèlú, wọ́n fara mọ́ àti dìbò, ẹ̀tọ́ wọn nìyẹn, nǹkan tó bá wọn náà lè ṣe.
Bẹ́ẹ̀ni o.
But kì í ṣe pé ká má gbé ọ̀rọ̀ Yorùbá bẹ ní pé ọ̀rọ̀ òṣèlú ni àbọ̀rọ̀ ẹgbẹ́. Láíláí, kò rí bẹ́ẹ̀. Ṣe rí objective wa, ojú wa ó yẹ kó set sórí nǹkan kan. Target ni, goal ni, kí ni? Independence Yorùbá, ìtúsílẹ̀ Yorùbá, kan tó yẹ kójú wa wà nìyẹn. Ẹni ọ̀nà tọ́lọ́run bá dẹ̀ ṣe ìyanu tó lòun gbéràn lọ́wọ́ òun dìde, ó yẹ ká identify ẹ̀, ká dẹ̀ mọ̀ pé ká ṣe, ká fògo fọ́lọ́run. Ó wá jẹ́ ìyàlẹ́nu pé àwọn èèyàn púpọ̀ mọ ìtumọ̀ Declaration tá a ṣe, òun ló bí ìwọ Ọlọ́run ọba àánú o.
Ojú wọn ti dí.
Èébú yìí pọ̀.
Ojú wọn dẹ̀ máa fọ́ ni.
Èpè yìí pọ̀, èébú yìí pọ̀.
Ojú wọn máa fọ́ ni.
Ó di stage kan, àwọn sisters mi, wọn ò lè sùn,
Àwọn aṣèrè.
lè jẹun. Wọn ló ti pọ̀ ju, ó ti pọ̀ ju. Èmi máa máa rẹ́rìn, wọ́n á tún máa wò pé ẹ̀rín lèmi rí ni. Ẹni kí ló kù? Ẹ̀rín ni. Èmi ò ṣáà kúrò lórí iṣẹ́ tọ́lọ́run rán mi. Tèmi ní pé Yorùbá Nation 2022, àwa Yorùbá ò mọ̀ túmọ̀ ẹ̀, àwọn ló ń gbógun tì. Ìgbà tó kọ́kọ́ fẹ́ máa dà mí láàmú, Ọlọ́run sọ nǹkan tó máa sọ fún mi. Ó tún sọ fún mi lẹ́nu ọjọ́ mẹ́ta, ó ní ká pé Yorùbá ò gbógun ti declaration yẹn ni, mi ò bá mọ̀ pé kò ì múlẹ̀ dáadáa. Nítorí bá rán àwọn, ó láwọn ìran wọn ló máa kọ́kọ́ ń gbógun.
Ẹ máa gbógun o.
Ó níbi tẹ́ ti máa mọ̀ pé iṣẹ́ tó dúró dáadáa ni. Àwọn tó mọ̀ níta, àwọn tó mọ̀ nulẹ̀, wọ́n mọ ìtumọ̀ nǹkan tó jẹ́, wọ́n dẹ̀ mọ nǹkan tó ń ṣe. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo ṣe àṣeyọrí ẹ̀.
Thank you, ma.
Wọ́n ń ṣe lẹ́ẹ̀mejì, ẹ̀ẹ̀kan ni, orílẹ̀-èdè kan ẹyọ kan ni.
Wọ́n ṣe.
Ọlọ́run ti ṣe, ó ti ṣe. Àwọn kan wọ́n wá ń ṣe ẹ̀yẹ́, wọ́n ṣe ní kitchen ni, wọ́n ṣe ní orí ìrìn ni. Wọ́n á rẹ́ pé ìtẹ́ máa ń ṣe show ńgbà míì lára àwọn tó ń sọ̀rọ̀ yẹn, wọ́n máa ń ṣe show náà nínú mọ́tò, wọ́n máa ń ṣe show tó ń rìn. Ẹ dẹ̀ fẹ́ káwọn èèyàn gbọ́ yín, wọ́n gbọ́ yín pé nǹkan tẹ̀ ń sọ. So ṣé dandan ní kẹ́ wà níbì kan kẹ́ tó ṣe? Ọlọ́run àrà ló ń gbọ̀nà àrà láti ṣe nǹkan. Ẹ tún wá ń bí léèrè. Èmi kọ́ ni mò ń ṣe kinní yìí, mò ń sọ fún yẹn, rò pé rọ́ ni. Ó sì máa yé yín o, kò tí ì yá, ó kù díẹ̀. But ẹrù tẹ́ ẹ bá lè gbé sórí, òun ni kẹ́ ẹ dì.
Bẹ́ẹ̀ni o.
Ẹ má jẹ ẹrù tẹ́ ẹ lè gbé sórí o, ẹ dì tẹ́ ẹ lè gbé sórí dáadáa, òun ni kẹ́ ẹ dì.
Ó yẹ pé èyí tó máa kú ní máa kú.
Nǹkan tí mo fẹ́ sọ àkọ́kọ́ kí n tó sọ ọ̀rọ̀ lórí declaration yẹn, mo máa sọ túmọ̀ ẹ̀ fún yín dáadáa o. Nǹkan tí ò yé yín, máa fi yé yín dáadáa lé lórí. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé lára nǹkan tá à ń sọ, àìmọye tó ń gbọ́, wọ́n ń gbọ́ débi pé kíní job center tá a ṣe fáwọn ọ̀dọ́, lára àwọn olóṣèlú tó ń ṣèlú lọ́wọ́ nínú Nàìjíríà, wọ́n ti ń copy ẹ̀. But unfortunately, mi ò sọ bí ṣe máa parí ẹ̀, bọ́lọ́run ṣe fi yé mi, mi ò sọ fẹ́yàn kan. Ó dìgbà tá a bá bẹ̀rẹ̀ ìjọba Yorùbá kí n tó ṣe complete ẹ̀. So wọ́n kàn lè jí halfway yẹn náà ni.
Àwọn olè.
Nínú ìgbà tá a ti ń sọ̀rọ̀ èdè yìí sìn, àwọn náà ti rí pé èdè ní pàtàkì, ó ní ìtumọ̀.
Ah, orí wọn ò pé.
Ṣe ti gbọ́?
Wọ́n ń ṣe èrè.
Pé orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀, wọ́n ní gbogbo primary school, wọ́n máa bẹ̀rẹ̀ sí fi èdè abínibí kọ́ wọn níléèwé.
Wọ́n ń ṣe èrè. Wọn ò mọ̀ tẹ́lẹ̀.
Ọlọ́run o, ó mà ṣe o. Kò sí wàhálà, ó lè má jọ yín lójú, ṣùgbọ́n iṣẹ́ tọ́lọ́run rán mi, mo á jẹ lájẹyè. Mo wá fẹ́ ṣe àwọn ìbéèrè kan, mo fẹ́ kẹ́ ẹ bá mi fetí sí àwọn ìbéèrè yìí, torí mo fẹ́ kẹ́ ẹ dá mi lóhùn ní àwọn ìbéèrè náà. Sister mi, ẹ má bínú o, mo fẹ́ béèrè àwọn ìbéèrè yìí. Àkọ́kọ́, mo fẹ́ béèrè pé ẹ jọ̀ọ́, ṣé ìran Yorùbá ni wá? Nǹkan tó dáa bíi mineral resources, natural resources, human resources tí ó fi kẹ́ àwa Yorùbá, ṣé pẹ̀lú gbogbo nǹkan tọ́lọ́run fi kẹ́ wa yẹn, ṣé àwa ọmọ Yorùbá à ń gbé ní oko ẹrú, à ń gbé ìgbé ayé ẹrú? Ǹjẹ́ a ní èdè? Ǹjẹ́ a ní àṣà?
Bẹ́ẹ̀ ni o.
Ǹjẹ́ a ní ìtàn?
Gbogbo ẹ̀ pátá la ní.
Gẹ́gẹ́ bí Yorùbá, ǹjẹ́ a ní nǹkan tá à ń pè ní heritage gẹ́gẹ́ bí Yorùbá?
Pátápátá la ní. Bẹ́ẹ̀ ni màmá, pátápátá la ní.
Ǹjẹ́ Ọlọ́run ló dá wa gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tó fi gbogbo nǹkan tó fi kẹ́ wa ní orílẹ̀-èdè lórílẹ̀ alààyè yìí? Ṣé Ọlọ́run ni?
Ẹ máa dáhùn nínú question.
Ǹjẹ́ ilẹ̀ Yorùbá, ǹjẹ́ ó ti wà lórí ilẹ̀ tọ́lọ́run dá kí àwọn amúnisìn tó dé, kí àwọn òyìnbó tó dé?
Comment.
Ǹjẹ́ orúkọ Nàìjíríà orúkọ Yorùbá ni?
Láíláí.
Ǹjẹ́ èdè òyìnbó èdè Yorùbá ni?
Láíláí.
Ǹjẹ́ amalgamation tó so gbogbo Nàìjíríà pọ̀, ǹjẹ́ ó ti expire?
Láti ìgbà wo? Láti 2014.
Ǹjẹ́ wọn ò gbé ìgbésẹ̀ láti para wọn run láì ṣe àwa ìran Yorùbá?
Bẹ́ẹ̀ ni, àwọn náà máa parun màmá.
Ṣé wọ́n jẹ́ ká preserve culture wa?
Irọ́ ni o, wọn gbà.
Ṣé wọ́n jẹ́ ká preserve history wa?
Rárá, wọn gbà màmá.
Ṣé wọ́n jẹ́ ká preserve orí ilẹ̀ wa, territory wa?
Wọn gbà bẹ́ẹ̀ màmá.
Ǹjẹ́ anything ń ṣiṣẹ́ ní orílẹ̀-èdè wa?
Kò sí nǹkan kan tó ṣiṣẹ́ màmá.
Tó jẹ́ nǹkan Social amenities tó jẹ́ nǹkan tó máa fún wa ní good standard of living?
Kò tiẹ̀ sí rárá.
Ǹjẹ́ iṣẹ́ pọ̀ fáwọn ọ̀dọ́ wa?
Kò sí o.
Ǹjẹ́ hope wà fáwọn ọ̀dọ́ wa?
Kò sí o, kò sí hope o.
Ǹjẹ́ hope wà fáwọn àgbàlagbà?
Kò sí o.
Àwọn arúgbó?
Àwọn èèyàn ń kú ṣeré ni o.
Àwọn physically challenged lórílẹ̀‐èdè Yorùbá?
Kò sí, màmá.
Ṣé àwọn ọmọ Yorùbá, ṣé wọ́n ń jìyà náà? Ṣé ìyà ń jẹ wọ́n ṣá?
Ah, ìyà gidi gan, màmá.
Ṣé nǹkan kan tó ń jẹ́ ìyà ó ń jẹ ọmọ Yorùbá rárá?
Ah, ó ń jẹ wọ́n gidi gan.
Ṣé ìyà yẹn ṣẹ̀ bẹ̀rẹ̀ sí jẹ ọmọ Yorùbá ni? Ó ti pẹ́ tó ti ń jẹ ọmọ Yorùbá?
Ah, màmá. Ó ti pẹ́ tó ti jẹ wọ́n tipẹ́tipẹ́, màmá, tipẹ́tipẹ́.
Ǹjẹ́ hope wà wípé ìran Yorùbá máa tún sì máa wà pẹ̀lú oore tọ́lọ́run ṣe fọ́mọ Yorùbá, pẹ̀lú nǹkan tó wà nílẹ̀ ńsìn?
Kò sí hope o. Ah, ìdẹ́tàkà jáde kó nú ẹni o.
Ǹjẹ́ kì í ṣe pé àmì àti pa ìran run òun là ń rí lọ́wọ́ yìí?
Bẹ́ẹ̀ ni, màmá. Gbogbo ọ̀rọ̀ tẹ̀ ń sọ òtítọ́.
Ṣé tó bá jẹ́ pé gbogbo ìbéèrè tí mo béèrè yìí tó bá wà nílẹ̀, ṣé mo ní ẹ̀bi láti sọ wípé mo ní mi ò fẹ́ kí ìran mi pa?
Kò sí. Ẹ ní ẹ̀bi kankan, màmá.
Ṣé mo jẹ̀bi láti dìde láti sọ wípé ìyà ò gbọ́dọ̀ jẹ ìran mi?
Ẹ ní kankan ẹ̀bi. Ẹ ní ẹ̀bi kankan rárá, màmá.
Ṣé mo jẹ̀bi láti sọ wípé mo dìde láti gbóhùn Ọlọ́run with all the risks and challenges láti sọ wípé mo ń láti rí pé ìran mi ò parun, ìyà ò jẹ ìran mi?
Kò sí ẹ̀bi kankan. Bẹ́ẹ̀ ni, ẹ ní ẹ̀bi kankan o.
Ṣé mo jẹ̀bi
Rárá rárá, kò sí ẹ̀bi rárá.
láti sọ, láti gbé àwọn ìgbésẹ̀ tọ́lọ́run ní kí n gbé tó dẹ̀ ní ipa rere nínú ayé àwọn Yorùbá? Ṣé mo jẹ̀bi pé mo ń take risk?
Ẹ jẹ̀bi o, màmá, gbogbo nǹkan tẹ̀
Mo ń take challenges, torí èèyàn púpọ̀ tó ń sọ̀rọ̀ declaration náà, ẹ̀ mọ risk tó wà nù ẹ̀. Ẹ̀ ń tọ́lọ́run ràn ò lè ṣe é, bàbá ńlá ta ni ó lè ṣe é tí ò bá ń ṣe pé Ọlọ́run fúnra rẹ̀ tó ṣiṣẹ́ yẹn? Ẹ rò pé eré ni àbí iṣẹ́ kékeré ni láti declare odidi ìlú? Ṣé mo jẹ̀bi láti take risk yẹn fúnra mi?
Kò sí o, ẹ jẹ̀bi kankan.
Ṣé mo jẹ̀bi láti sọ pé ìran mi máa kó lóko ẹrú?
Ẹ jẹ̀bi kankan, màmá, pátápátá, kò sí èyí tẹ́ jẹ̀bi náà.
Mo jẹ̀bi láti sọ pé ọdún yìí ni dandan ojú ìran mi ò tún rí bí mọ́, ó máa end?
Kò sí nǹkan kan tẹ́ jẹ̀bi. Kábíyèsí. Bẹ́ẹ̀ ni, ó dẹ̀ máa end, ó dẹ̀ ti end.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ẹ bá mi dáhùn àwọn ìbéèrè yìí. Tẹ́ bá bá mi dáhùn àwọn ìbéèrè yìí, mo fẹ́ kẹ́ wá dá mi lóhùn wípé bóyá ibi tí mo dé yìí kí n dáwọ́ dúró. Mo sọ fún yín pé ẹ̀yin lọ́lọ́run rán mi sí. Ẹ̀yin nìkan ṣoṣo ló lè sọ fún mi pé ẹ bẹ̀ mí iṣẹ́, torí ẹ̀yin lọ́lọ́run rán mi sí. Blueprint tí máa fi parí iṣẹ́, Ọlọ́run gbé fún mi o. Rọ́bà tó ń bẹ̀rẹ̀ iṣẹ́ tó ń parí ẹ̀ ni ó gbé fún mi ni, torí mo bẹ̀bẹ̀ fún ni. Ọ̀nà tí mò ń tọ̀, mo béèrè fún ni, mo bẹ̀ Ọlọ́run ni pé mi ò fẹ́ ìtẹ̀jẹ̀ sílẹ̀. Àwọn nǹkan tó dẹ̀ ti ṣẹlẹ̀ láàárín ìgbà tá a ti declare yìí, mò ń bọ̀ ṣàlàyé fún yín. Tó bá jẹ́ pé ó tẹ́ yín lọ́rùn pé kí n continue iṣẹ́ yìí, but tí ò bá tẹ́ yín lọ́rùn ní ìṣẹ́jú yìí, mo fẹ́ kẹ́ sọ fún mi. Mo dẹ̀ fẹ́ kẹ́ kọ́, mo fẹ́ kẹ́ sọ tẹ́ bá fẹ́ kí n ṣe, tẹ́ bá fẹ́ kí n má ṣe mọ́ ní ìṣẹ́jú yìí pẹ̀lú àṣẹ tí Ọlọ́run. Tó bá dẹ̀ jẹ́ pé ẹni pé ó tẹ́ yín lọ́rùn, ẹ jẹ́ a parí ẹ̀, then a máa parí ẹ̀. Mo dẹ̀ fẹ́ fi yé yín wípé blueprint Ọlọ́run fún mi kò ní kí n fi hàn ẹnikẹ́ni. Mi ò ní intention àti share pẹ̀lú anybody yàtọ̀ sí àwọn ọmọ Yorùbá tó ní kí n gbé fún direct. Mi ò dẹ̀ ń bèèlè blueprint ẹnikẹ́ni lọ́wọ́ ẹnikẹ́ni. Bí mo ṣe ń bá olóyè sọ̀rọ̀ tó, mi ò ever béèrè lọ́wọ́ yín wípé à kí ni blueprint yín gan, ọ̀nà wo lẹ̀ ń gbà, ọ̀nà wo lẹ̀ fẹ́ gbà? Ẹ lọ bí wọn. Mi ò béèrè rí lọ́wọ́ wọn bí ṣe ń bá wọn sọ̀rọ̀. À ń sọ̀rọ̀ dáadáa, mi ò béèrè rí because mo máa ń respect èèyàn, mo dẹ̀ máa ń respect ọ̀nà oníkálukú. Mi ò béèrè blueprint ẹnikẹ́ni rí. Èèyàn kan kò lè ní mo pè é lórí ọ̀rọ̀ ìrìn àjò yìí wípé kí n máa béèrè lọ́wọ́ òun pé ẹ ọ̀nà wo ni wọ́n ń gbà, báwo ló ṣe fẹ́ ṣe. Irọ́, mo mọ̀ ọ̀pọ̀lọpọ̀ oníkálukú ní tiẹ̀. Mi ò dẹ̀ ní intention àti iṣẹ́ tó fún mi pẹ̀lú ẹnikẹ́ni, tó mo mọ̀ pé mo ń láti guide ẹ̀ láti lè deliver fáwọn ọmọ Yorùbá bọ́lọ̀ ṣe ní kí n ṣe. Nǹkan tí wọ́n ń sọ ni pé bí ìgbà tí wọ́n ń sọ ni pé kò sẹ́ni tó rán mi níṣẹ́ tí mo jẹ́. Nǹkan tí ò dẹ̀ yé wa ni pé tí a bá ṣe ìgbésẹ̀ tá a gbé yẹn, ó kàn pa ìran Yorùbá run. Mo dẹ̀ ń láti take risk torí ó ní ewu gidi Ìgbésẹ̀ yẹn, ṣùgbọ́n kò yé àwọn èèyàn púpọ̀. Ẹni tọ́lọ́run ò bá ràn lè jẹ́ o. Ẹni tọ́lọ́run ò bá ràn, tó bá try, àṣẹ̀sìn àtẹ àtẹ gidi. Inú mi dùn yìí pé ti iṣẹ́ àwọn èèyàn ti fìlẹ̀ gan. Inú mi dẹ̀ dùn torí lágbára Ọlọ́run, tá a ti bẹ̀rẹ̀ ìjọba ti Yorùbá yìí, tíṣẹ́ bá ti gbogbo iṣẹ́ tó máa yanjú, àwọn tó wà lórí data la máa pè o. Àwọn tó wà lórí website nìkan la máa pè. Tá a bá tún ti rẹ́lòmíì lórí website, a jẹ́ pé àwọn tán bá fẹ́ ṣiṣẹ́ yẹn, wọ́n á lọ wọ́ ẹni tó fẹ́ ṣiṣẹ́ ń bẹ̀. Bọ̀tá bá ti rí iṣẹ́, ó ní bá ṣe máa match iṣẹ́ yẹn. Mi ò sọ síta torí mo mọ̀ pé àwọn kan wọ́n bọ́n ṣe ń gbọ́rọ̀ wá bí ó ṣe jọ àwọn tó tí wọ́n sọ̀sọ̀kúsọ lójú. Àwọn tán fẹ́ lò, wọ́n ti ń lò dáadáa. Wọ́n ti lò. So èmi ò wá fẹ́ sọ gbogbo ẹ̀ tán fún wọn, mo yára dúró. Bọ̀tá bá ti bẹ̀rẹ̀ ìjọba ń sìn, máa hand over fáwọn pé ẹ lọ ṣe bẹ́ẹ̀, ṣe báyìí, ẹ jẹ́ ká fi parí ẹ̀. Ìyẹn ti lọ nìyẹn. Ká tó dijú, ká tó ṣe, lágbára àṣẹ tọ́lọ́run fi dáyé wọn ọ̀run, iṣẹ́ máa wà dáadáa fáwọn ọmọ Yorùbá lágbára Ọlọ́run. Ìyẹn ń lọ, ìyẹn ń lọ débi pé wọ́n ti ṣiṣẹ́ lórí ẹ̀, débi pé láìpẹ́ àwọn ọmọ Yorùbá tán ti ṣe application sórí ẹ̀, wọ́n máa gba code tó jẹ́ pé wọ́n á máa fi mọ update lórí gbogbo nǹkan tó ń lọ, tó jẹ́ pé tá a bá ti ní pòkè iṣẹ́ ti wà, iṣẹ́ yìí wà, wọ́n á wò ó bóyá iṣẹ́ tó wù wọ́n ni, bóyá iṣẹ́ tí ò wù wọ́n ni. Oríṣiríṣi update náà máa rí lórí ẹ̀. Àwọn náà dẹ̀ lè máa send messages lórí ẹ̀. So ìyẹn ti iṣẹ́ ń lọ lórí ìyẹn náà gan, ó dẹ̀ ó ń tẹ̀síwájú. So nǹkan tó tún wá jẹ́ ẹ̀dùn ọkàn fún mi fún ọmọ Yorùbá ni wípé àwọn contractors, àìmọye ọmọ Yorùbá tó ní ẹ̀bùn àti ṣiṣẹ́ òtítọ́ àti òdodo, tó lè ṣiṣẹ́ dáadáa, tẹ́ pé wọ́n lè ṣe iṣẹ́, ṣùgbọ́n wọ́n á máa ní à ẹ kò sanwó, kò fún wọn lówó. Ìmíì wọ́n á ní ẹ kò hùwà ìbàjẹ́ torí obìnrin. Wọ́n á máa ní ẹ tí wọn ò bá fẹ́ yí obìnrin lélẹ̀, kò lè gba contract. Èyí tó bá dẹ̀ jọ́kùnrin tí ò bá owó tó fẹ́ fi ṣiṣẹ́, tí ò bá ti ná tán, wọn ò lè ṣe. Ìmíì wọ́n á ní awo ni o, awo náà fi ń ṣe contract yẹn o. Ṣíṣí ìnira náà máa ń fún àwọn èèyàn. At the end of the day, ẹ máa rí pé kò tí ń ṣe ẹni tó mọ̀ nípa iṣẹ́ yẹn gan náà gbé fún wọn ò ní ṣe dáadáa, gbogbo ẹ̀ tún máa bàjẹ́ ni. So yẹn tún wá jẹ́ ẹ̀dùn ọkàn fún mi, bó ṣe jẹ́ pé iṣẹ́ yẹn náà ṣe jẹ́ ẹ̀dùn ọkàn fún mi pé ìwọ tó ò bá mọ̀yàn ò ní ríṣẹ́. Bọ̀tọ́ Ọlọ́run ti bá a ṣe àṣeyọrí yẹn ń sìn nílẹ̀ Yorùbá, ò ní ìdá tí mọ̀yàn, lọ síbi job center ní online ni, wàá ríṣẹ́. Ìwọ ṣáà fill out nǹkan tó fẹ́, tíṣẹ́ yẹn bá ti yanjú, wọn máa send ẹ̀ sẹ́ immediately, ó dẹ̀ máa gbọ́ alert yẹn, wàá lè lọ appear níbẹ̀. So tàwọn contractors yìí náà, the same thing. Mo fẹ́ kó jẹ́ pé àwọn tó bá fẹ́ ṣe iṣẹ́ contractor fún orílẹ̀-èdè Yorùbá, mo fẹ́ kẹ́ ẹ jọ̀ọ́, ẹ lọ sí website, ẹ lọ register. Ẹni tó bá register, àní pé ní àní gbà o, kò ní gba contract o. Mo mọ̀ ẹ̀yàn kò sí bẹ́ẹ̀ o. Àfẹ́ yẹn nílẹ̀ Yorùbá, equal opportunity ni. Ẹ lè wà nílùú òyìnbó, ẹ lè wà ní orílẹ̀-èdè Yorùbá láti gba contract. Even téèyàn ò bá ní owó bọ̀, tó mọ̀ pé mo lè ṣiṣẹ́ yẹn ní òtítọ́ àti lódodo, mo dẹ̀ lè ṣiṣẹ́ dáadáa, mo mọṣẹ́ yẹn dáadáa, ó dẹ̀ wù yín láti gba contract ní ọwọ́ ìjọba Yorùbá àti lọ́dọ̀ àwọn aṣojú ìjọba Yorùbá, ẹ lọ síbẹ̀, ẹ lọ fill it out. Any kind of, àti plumber, àti painter, àti carpenter, àti ẹni tó ń kọ́ airport, ẹni tó ń kọ́ títì, ẹni tó ń kọ́ bridge, oríṣiríṣi gbogbo nǹkan tẹ́ bá mọ̀ tẹ́ fẹ́ contract, torí ìjọba orílẹ̀-èdè Yorùbá àtàmójútó ìjọba Yorùbá á máa ní iṣẹ́ gan-an. Kò sí nǹkan kan lẹ̀, a ṣẹ̀ṣẹ̀ máa ṣe é ṣe ni. A dẹ̀ láti fast, a máa sá eré. Tá a bá land bá eré ni, tá a bá sáré ká fò ni, a lè rìn, a lè rà á. So a ń láti gbéra kíákíá kíákíá. Òun ló jẹ́ ká tún lọ ṣe website náà wípé káwọn contractors, ẹ gbọ́, ẹ lọ fill it out. A ní gbé contract fún ẹ tí ò bá sí lórí ibẹ̀ yẹn o.
Ẹ lọ fill fọ́ọ̀mù àtú o.
And contract kan dẹ̀ wà tó wà nílẹ̀ nísinsìnyí tó jẹ́ pé wọ́n bá ti announce ìjọba in time, ó ń láti wá, ó ń láti activate immediately. Òun náà ni contract àwọn tó máa rán aṣọ àwọn ológun wa. Ara àwọn tó fẹ́ rán fún wa ní ìta o, but mo wá ń sọ fún wọn pé aláwọn èèyàn dáadáa tó lè ṣiṣẹ́ yìí ní ilẹ̀ Yorùbá. Mo mọ̀ pé àwọn Yorùbá tọ́lọ̀ ń fún ní ẹ̀bùn yẹn wà.
Wọ́n lè ṣe é. Ẹ jọ̀ọ́, ẹ lọ fill out àwọn different schools á láti tún ṣe àwọn tó mọ̀ nípa láti kọ syllabus, torí a lè lo syllabus tó ń lò ń sìn, syllabus ilẹ̀ Yorùbá, ẹ̀kọ́ tó máa wúlò fún ìran Yorùbá, fórílẹ̀-èdè Yorùbá lá láti fi ṣe syllabus. Kí ni resources ta ní? Báwo la ṣe máa dá mọ̀? Kí la lè fi ṣe? Kí ló lè jẹ́? Oríṣiríṣi nǹkan. Báwo la ṣe lè clean environment wa? Báwo la ṣe lè ní clean air? Báwo la ṣe lè gbégbé ayé tó dáa? Báwo la ṣe lè ọwọ́ nǹkan ẹ̀kọ́ tó ń wá wúlò, tó tún jọ mọ́ heritage wa, tó jọ mọ́ culture wa, òun ni kán bá wa fi ṣe syllabus. Already nsìn, àwọn tó ń ṣe, tó ń translate Yorùbá àti iPad tó máa fi máa lọ sí school, a ní kan dúró. Ìdí tá a ṣe ní kan dúró ni pé a fẹ́ kí àwọn tó ń gbóná dáadáa nínú bọ́n ṣe máa ń kọ syllabus, a fẹ́ kán wá kọ syllabus Yorùbá fún wa. A fẹ́ lo èyí tí ó wà ńlẹ̀ ńsìn, èyí táwọn ọmọ tí ń lọ sí school ńsìn, òun là ń translate. But mo àwa realize pé ó ń ṣe ẹ̀kọ́ tó dáa. Mo sorry láti sọ bẹ́ẹ̀, kó ń ṣe ẹ̀kọ́ tó máa make wọn marketable, tó máa make wọn ní leaders. Ó ń ṣe ẹ̀kọ́ tó máa make àwọn ọmọ wa ní leaders, tó máa make wọn rorí àti láti ṣe ìgbéga orílẹ̀-èdè wọn. Ní mo bí ṣe máa sọ, àwọn ẹ̀kọ́ tó jẹ́ pé ó máa wúlò gidi fún orílẹ̀-èdè wa, fún ìgbésí ayé àwọn ọmọ wa, tó gbọ́ wọn máa bújọ, tí gbogbo ayé máa rí, tán máa gbọ́, tán máa mọ̀. So syllabus yẹn la fẹ́, tó dẹ̀ jẹ́ pé with that syllabus, wọ́n máa maximize technology. So àwọn tó bá tún gùn nínú yẹn, àti rí àwọn kan tán dẹ̀ gbóná dáadáa nínú Yorùbá tán lè kọ́ tó máa jágéré. Ẹ jọ̀ọ́, ẹ bá wa fill out forms, àti tiṣẹ́ ni o, àti ti contract ni o. Ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣe. So ti contract yẹn, a ti gbé síta, website yẹn ti wà ń bẹ̀. So gbogbo iṣẹ́ tẹ bá wù yín láti ṣe, bóyá ẹ fẹ́ kọ́ school ni o, ẹ máa kọ́ hospital ni o, ẹ máa kọ́jà ni o, ẹ fẹ́ ṣe títì ni o, ẹ fẹ́ ṣe omi ni o, ẹ fẹ́ ṣe náà ni, gbogbo oríṣiríṣi nǹkan, contract ẹ bá fẹ́, ẹ jọ̀ọ́, ẹ lọ sí site yẹn, torí each time tí iṣẹ́ bá ti yọjú, àwa kàn máa lọ, àwọn tó máa ṣe ìjọba ilẹ̀ Yorùbá, àwọn àmójútó àti láti interim yìí lọ, wọ́n á kàn lọ sórí site yẹn ni, wọ́n á kàn lọ wo àwọn tó ti register, wọ́n á dẹ̀ pè wọ́n. Àkọ́kọ́, wọn láti jẹ́ ọmọ Yorùbá o. Ọmọ Yorùbá ló lè fill ẹ̀ o. A gbé contract fún ẹni tí ò ń ṣe ọmọ Yorùbá o. Ìdí ni pé ó máa ká lára láti ṣe nǹkan tó dáa fún ìran ẹ̀, fún orílẹ̀-èdè ẹ̀. But ẹni tí ò bá ń ṣe Yorùbá, tá a bá gbé contract fún, ọgọ́ta nínà tó bá ti ṣe, ó ń lọ́n tiẹ̀ nìyẹn, kò kàn án, kò ní attachment sí nǹkan tó ṣe. So nítorí náà, ẹ jọ̀ọ́, ẹ lọ bá fill out site àwọn tó bá fẹ́ ṣe contract ní o, wọ́n fẹ́ gba iṣẹ́ àgbàṣe, contractors àgbàṣe, wọ́n fẹ́ ṣiṣẹ́ contract, ẹ lọ bá fill ẹ̀. Kò bá jẹ́ ọ̀dọ́, kò bá jẹ́ arúgbó, kò bá jẹ́ ìlú òkè, ìlú òyìnbó ìta wà ilẹ̀ wà, kò bá jẹ́ Yorùbá wa yìí náà ní orílẹ̀-èdè Yorùbá wa yìí, gbogbo ibi tẹ́ bá wà, ẹ lọ fill it out. Any kind of contract, kò bá jẹ́ electrician ni o, plumber ni o, anybody, ẹ lọ fill it out. Ẹni tí ò bá fill it out, à ní fún níṣẹ́ o. Mo mọ̀ èèyàn kan kò sí ń bẹ̀ o.
That is it o.
Ẹni tá a bá rórúkọ ẹ̀, à ní gbéṣẹ́ fún. So that way, the right people la máa gbéṣẹ́ fún ní Yorùbá Nation, máa gbéṣẹ́ fún, tán máa ṣe, tán dẹ̀ máa guarantee ẹ̀.
That is it.
Kò sí pé bóyá nítorí ẹ̀ rí owó, ẹ̀ lè ṣe contract, no.
Kò jọ rárá.
Expertise yín la need, experience yín la need. Ṣé ẹ lè ṣe é? Èwo lágbára yín ká? Tẹ bá dé, tẹ bá lẹ̀ lówó, arrangement ti wà láti gbé owó fún àwọn contractors. Arrangement ti wà láti fún àwọn tó máa ṣe òwò tí àwọn àjèjì ń ṣe ń sìn, tó fi pé àwọn nìkan làwọn lè ṣe. Arrangement owó wà fún àwọn tó lè ṣe, tán ní ẹ̀bùn ẹ̀ bọ̀ tí wọn ò ní owó. Bọ̀dé tó bá ní owó, kó fowó ẹ̀ ṣe é. Ẹni tó bá lówó, kó fowó ẹ̀ ṣe é. Ẹni tí ò bá ní owó, kó má jẹ́ kí owó kó dènà ògo òun, kó má jẹ́ kí owó kó dènà oore tọ́lọ́run fẹ́ ṣe fóun. Mo lè ṣe kínní ìbọ̀ tó wò sí lọ́wọ́ mi, kò sí ìjàyà, agbára Ọlọ́run ká. So gbogbo ọ̀nà ta opportunities ta máa tí orílẹ̀-èdè máa gbé kalẹ̀ láti mú nǹkan rọ̀ fún àwọn èèyàn orílẹ̀-èdè.
So nítorí ẹ̀ mo ṣe ń pariwo pé youth ni, torí youth ló máa understand ibi táyé wà ń sìn, ibi tó ń lọ in terms of ọ̀làjú, in terms of technology, in terms of civilization. Wọ́n dẹ̀ máa heritage àwọn ò gbọ́dọ̀ parun. So nǹkan tó wà ń bẹ̀ nìyẹn. So website yẹn, orúkọ ẹ̀ ń jẹ́ agbaiṣẹ́ṣeilẹyorùbá.com, agbaiṣẹ́ṣeilẹyorùbá.com, agba iṣẹ́, AGBA ISE SE
Ẹ jẹ́ bá wa kọ́ síta.
ILE Yorùbá.com.
Ẹ kọ síta, ẹ kọ síta, ẹ̀yin ọmọ Yorùbá.
Agba iṣẹ́ ṣe Ilẹ̀ Yorùbá dot com.
ilẹ̀ Yorùbá. Àgbà iṣẹ́ ṣe ilẹ̀ Yorùbá.com. Àgbà iṣẹ́ ṣe
Àgbà iṣẹ́ ṣe ilẹ̀ Yorùbá.com. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tó bá wù ní o, ẹ mọ̀ pé ẹ lè deliver fún ọmọ Yorùbá dáadáa, ẹ dẹ̀ máa guarantee iṣẹ́ yín, insurance máa wà lórí ẹ̀, ẹ máa fún wa ní insurance at least one year. Bí iṣẹ́ yẹn bá ṣe rí la ṣe máa gba insurance lọ́wọ́ yín. So ẹ lọ bá wa fill out tẹ bá fẹ́ gba iṣẹ́ ní o lọ́wọ́ Yorùbá. Kò ń ṣe pé mo mọ̀yàn kan ní contract o, àbí kẹ wá dé pé à, mo gbọ́ pé contract yìí wà, mo gbọ́ pé wọ́n fẹ́ ṣe kinní kan, ẹ jọ̀ọ́, ṣé mo lè wá ṣe? Mi ò mọ̀yàn kankan o, mi ò dẹ̀ dá sí i. Àwọn tí mo dẹ̀ mọ̀ náà, gbogbo wa tá jọ ń ṣiṣẹ́ yìí, a mọ̀yàn kankan o. Ọmọ Yorùbá òun ló ní àṣẹ lórí ẹ o. Ibi tẹ́ dẹ̀ ti lè gbàṣẹ yẹn náà ni kẹ́ lọ sí website yẹn, ẹ lọ fill it out. Àgbà iṣẹ́ ṣe ilẹ̀ Yorùbá, àgbà iṣẹ́ ṣe ilẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá.
Ilẹ̀ ni, kì í ṣe lè.
Àgbà iṣẹ́ ṣe ilẹ̀ Yorùbá, one word ni o. Ẹ mọ̀ pé kò ní. Ẹ jọ̀ọ́, ẹ bá wa fi ránṣẹ́. A ti rí àwọn ní òkèèrè o tí wọ́n fẹ́ bá wa ṣe, but mo fẹ́ kó jẹ́ àwọn àwa, how do you say, patriotism wa, ìfẹ́ àti, how do you say patriotism, mi ò tẹ̀ wá mọ̀ ṣá.
Aṣọ ológun.
Ó ṣàjẹ́ pé àwọn ọmọ Yorùbá ta lè máa fọwọ́ sọ̀yà pé à, àwa la ṣe kínní fúnra wa, àwa lọ́lọ́run fún lẹ́bùn, àwa lọ́lọ́run ṣe ògo yẹn fún. Gbogbo wọn, customs, immigration, gbogbo wọn, road safety ní o, gbogbo a máa change gbogbo orúkọ yẹn anyway. Ẹ bá wa design, ẹ jọ̀ọ́, ẹ bá wa fi ránṣẹ́ sí òmìnira Yorùbá 2022@gmail.com. Is it dot com? Yes, at gmail, at gmail. Ẹ bá wa fi ránṣẹ́ sí. Ẹ jọ̀ọ́, kíákíákíá ni o, kò sí ààyè rárá, torí tí ìjọba interim bá ti bẹ̀rẹ̀, a ti ń sọ fún wọn wípé wọ́n máa fò ní, kò sáàyè rírá, kò sáàyè ìrìn. Àwọn tó dẹ̀ wà ń bẹ̀ tọ́lọ́run yàn, ìwọ̀nba ni, kò ń ṣe àwọn tó pọ̀ rárá rárá, ìwọ̀nba ni, ìwọ̀nba ni wọ́n. And àwọn interim, nínú àwọn interim governors yẹn pàápàá, ọkùnrin mẹ́rin, obìnrin mẹ́rin ni. Obìnrin ò jẹ́ governor rí nílẹ̀ Yorùbá. Ọkùnrin mẹ́rin, obìnrin mẹ́rin ni wọ́n. Wọ́n máa ṣe governor ilẹ̀ Yorùbá, interim governor fún ọmọ Yorùbá. So ẹ jẹ́ ká fojú sílẹ̀, láìpẹ́ a máa rí gbogbo wọn pátápátá, gbogbo service chiefs wa, gbogbo wọn, gbogbo interim tó máa wà ní interim, ẹ máa rí wọn pátápátá. Àti èèyàn kan ni mo lè sọ pé ẹ mọ̀ nínú gbogbo àwọn tó máa ṣe, èèyàn kan péré lẹ máa mọ̀ ńbẹ̀.
Mi ò ní sọ.
Ó tán.
Mi ò ní dárúkọ ní.
Yàtọ̀ sí yẹn, ẹ mọ̀ wọ́n, èmi náà dẹ̀ mọ̀ wọ́n. Ọlọ́run ló ní ká lọ bá àwọn tá a lọ bá. So lágbára Ọlọ́run, ẹ máa rí wọn. Àwọn tó máa ṣe interim governors, ọkùnrin mẹ́rin, obìnrin mẹ́rin, gbogbo wọn pátá ọ̀dọ́ dẹ̀ ni wọ́n, ọ̀dọ́ ni wọ́n. Torí a fẹ́ kán lé foundation ọmọ Yorùbá dáadáa, a fẹ́ kán gbójókòó dáadáa. So a fẹ́ kí ọ̀dọ́ kan ṣe é. A fẹ́ káwọn fẹ́ pé oríṣiríṣi idea burúkú tán ti kọ́ ní Nàìjíríà, Òun ni kán wá fi lé foundation fún Yorùbá, ó rọ̀ ọ́ láíláí.
Kì í ṣe lórí
Ó ti rọ̀.
Àwọn tó pé ń sìn ìgbé
irọ́.
Àfẹ́ orí irọ́.
ìgbé ayé ọ̀dájú ló ń gbé.
Lọ́wọ́ orí irọ́.
Ìgbé ayé kòkó àwọn tí yóò ń tà wọn irọ́ àfẹ́ yẹn.
Àfẹ́ yẹn rárá.
So àwọn tí wọ́n fẹ́ ṣe ìjọba Yorùbá, ọ̀dọ́ ni wọ́n, ọ̀dọ́ ni wọ́n. So ẹ máa tó rí wọn lágbára tí Ọlọ́run gbàtẹ́ ti sọ pé kí n continue, lágbára Ọlọ́run, ẹ máa rí wọn láìpẹ́, ẹ máa rí wọn láìpẹ́.
Ìyá ẹ
Olórí ẹgbẹ́ ni wọ́n. Àwọn ẹgbẹ́ wọn dẹ̀ ń sọ̀rọ̀ 2023. Àwọn ẹgbẹ́ wọn nínú wọn believe pé àwọn fẹ́ ṣe ìdìbò káwọn tó wá padà wá bá Yorùbá Nation. Wọn ò fi bò nìkan nínú ẹgbẹ́ méjì ni bàbá náà jẹ́ olórí ẹ̀. Wọ́n jẹ́ olórí nílànà, wọ́n jẹ́ olórí ní YSDM. Àwọn yẹn ti release timetable tó fẹ́ ṣe títí wọ 2023. Wọ́n ti sọ ètò tiwọn sílẹ̀. Olórí ni bàbá ń bẹ̀, olórí ni wọ́n nílànà. Wọn ò believe pé nǹkan kan ó lè ṣeé ṣe. So báwo ni ẹ ṣe fẹ́ wípé ìrìn 2022 tọ́lọ̀ ní káwa rìn àti tiwọn tó jẹ́ 2023 kò lè papọ̀?
Kò tiẹ̀ possible.
Ìyẹn ò dẹ́ ń ṣe pé èèyàn bẹ́ ní bọ̀dìjà. Ẹ̀tọ́ wọn ni, wọ́n lè ṣe é, wọ́n lè gbìn ní ọ̀nà tí wọ́n ní ìgbàgbọ́ nínú ẹ̀. Àwọn ò ní ìgbàgbọ́ nínú yẹn. Ṣé àṣepọ̀ tí wọ́n tí ó ti wà láṣepọ̀ for over 60 years láàárín nǹkan kan mú bẹ̀? Ìgbà tí Nàìjíríà ti ẹ̀ ní owó, láàárín nǹkan kan mú jáde fún ọmọ Yorùbá. Ṣé sì tán ti wá jẹ́ pé wọ́n fẹ́ máa ta orí kọ̀ọ̀kan kọ̀ọ̀kan? Ṣé yẹn wá ní ìgbà yẹn wá la sọ pé a fẹ́ dúró wo ni?
Possible.
Kò ṣe
Àmì oríṣiríṣi ló ti ń já, àmì oríṣiríṣi ló ti ń jáde ńsìn. So kò sí bí mo ṣe lè mú blueprint mi fún àwọn bàbá.
That is it.
Olórí ẹgbẹ́ tó fẹ́ lọ sí 2023 ni bàbá.
That is it. Ẹ la etí yẹn, ọmọ Yorùbá.
Mi ò bá wọn jà.
Ṣé ti gbọ́?
Mi ò mọ̀ wọn mọ̀ mi orí Yorùbá náà láti mọ́ra.
Ṣé ti gbọ́?
But ọ̀nà tí àwọn ẹgbẹ́ wọn tí wọ́n ń tọ̀ àṣọ olórí àwọn náà láti tọ̀ náà ni, kò sí nǹkan tó máa ṣe sí.
Tó tọ́ ni, ìyá mi.
Èmi ò mọ èrò wọn nípa ẹ̀rọ ẹgbẹ́ wọn. Mi ò dẹ́gbà bí wọ́n rí yà kí ni blueprint ẹgbẹ́ yín o, báwo náà ṣe ń ṣe lẹ́gbẹ́ yín o. Láíláí, mi ò ń béèrè àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Mi ò ń kọjá àyè mi, mo máa ń respect èèyàn ni.
Òtítọ́ ọ̀rẹ́ ti gbọ́ yẹn, ọmọ Yorùbá.
So nípa ìrìn tí Ọlọ́run ní káwa rìn fún 2022 yìí, tá a dẹ̀ ń gbé ìgbésẹ̀ yìí, kò ní ìkankan. Ìyẹn ò ní pé ó ń bá wọ́n bá bàbá sọ. Mo lè mo bá bàbá sọ̀rọ̀, but kò ń ṣe pé lórí ọ̀rọ̀ ìrìn àjò Yorùbá Nation. Mi ò bá wọn sọ̀rọ̀ lórí ìyẹn mọ́. Ìgbà tó ti yé mi, mo dẹ̀ mọ̀ pé èmi lèmi máa yẹra. Èmi ò lè ní káwọn kúrò níbi tí wọ́n ti ń ṣe olórí náà. Èmi lèmi máa yẹra. Mo dẹ̀ yẹra. Interest ọmọ Yorùbá yìí náà ni. Èmi dẹ̀ mọ̀ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀, tó gbogbo àná dẹ̀ ti ń rí tí ò bò mọ́. Mo ti ń sọ over 18 months, mo ti ń sọ, tí mò ń sọ, tí mò ń sọ, kí n tó gbójú síta rárá, mo ti ń sọ pé à, àwọn kan báyìí máa ṣẹlẹ̀ o, à, nǹkan báyìí máa ṣẹlẹ̀. Wájú Ọlọ́run àti òun dẹ̀ ti ń ṣẹlẹ̀. Gbogbo àwọn sisters mi àbáwọn tó bá ń gbọ́ tí n bá sọ, tó máa ní à, ó máa ti sọ báyìí, ó máa sọ báyìí, ó ti sọ báyìí tẹ́lẹ̀. Ètò Ọlọ́run fi yé mi tá a dẹ̀ rí láàárín gbogbo bí nǹkan ṣe ń lọ, orí ọ̀fẹ́ tọ́lọ́run ti fún wa, ipò tọ́lọ́run fi fún wa níta àti nínú ilé, ó láwọn àṣírí tán láti gbọ́. Káàdẹ̀ ní lajú sílẹ̀ ká ní kíran wa parun.
Ìlà láíláí, kò tiẹ̀ ní ṣẹlẹ̀.
So nǹkan tó wà lẹ̀, ó kọjá ọ̀rọ̀ ni, ó kọjá èmi, ó kọjá anybody, ó kọjá any leader. Àṣẹ tí Ọlọ́run ni, ó dẹ̀ láti wá sí ìmúṣẹ wípé orílẹ̀-èdè Yorùbá a ti gba òmìnira o, a ti kó òlòpọ̀ ẹrú, ògo àṣẹ onídàádáa ó bẹ̀rẹ̀ sí í ṣẹ́nu ayé wa.
Bẹ́ẹ̀ ni o. Àṣẹ wá.
So nǹkan tó wà ń bẹ̀ nìyẹn.
Ẹ ṣé máa. Ẹ ṣé máa.
So even àwọn tó wà ní tó máa ń ṣe ìjọba interim, mo ṣe fún yín, ẹ máa rí wọn, ẹ bá rí wọn, ẹ pọ̀ pé nítòótọ́ Ọlọ́run ló yàn wọ́n fúnra rẹ̀. Mi ò mọ̀ wọ́n rí o, mi ò mọ̀ wọ́n rí, mi ò gbórúkọ wọn rí. Nígbà tó ta bá gba bíi irọ́, ta bá gba bẹ̀ yẹn, mo yà bẹ Ọlọ́run. Ọlọ́run dẹ̀ wá mú rọrùn, gbogbo nǹkan ló mú rọrùn. Lẹ́fí máa mọ̀ pé ọ̀rọ̀ Yorùbá ìfúnra rẹ̀, Ọlọ́run ló rìn. Ó dẹ̀ wá mú ìtẹ́rìn yẹn rọrùn ní gidi. Mo tún wá wò pé ah, ilé structure yìí má dẹ̀ da gan, òótọ́ lòun fún wa ẹ̀. Ẹ wá wo bọ́ọ̀lù ṣe ṣe.
Ta dẹ̀ ti dààmú dààmú. Ó ní iye ọjọ́, ó ní iye ọjọ́, àìmọye ọ̀sẹ̀ tí èmi àti CSI tá à ń ṣiṣẹ́ lórí structure. Irọ́ ni, ààrẹ anybody. Àwọn èyí tá a tún fi lọ láwọn àgbààgbà tán ní orúkọ gidi nílẹ̀ Yorùbá káàkiri àgbáyé tẹ̀ náà.
Ṣé ti gbọ́? Èmi àti Ṣàìsàn àti bàbá wa olóyè ọmọ Adéyẹmọ, àbí mọ́mì ta lẹ sọ?
Ṣé ẹ gbọ́? Olóyè Sunday Igboho. Sunday Igboho, Sunday Igboho.
Bẹ́ẹ̀ni, àwọn tó ní orúkọ káàkiri àgbáyé, a tún fi lọ̀ wọ́n, wọn ò réèyàn fún wa. Gbà tó wá di pé ó rí bẹ́ẹ̀, wọ́n á ní kò ṣeé ṣe bàbá declare láti níjọba. Bá ṣe mo ṣe bẹ̀rẹ̀ sí bẹ Ọlọ́run nìyẹn o. Ọlọ́run wá fún mi ní àṣírí eléyìí o. Tẹ́ ẹ bá rí, ẹ̀yin náà mọ̀ pé Ọlọ́run ló rìnrìn àjò, òun ló àṣọ wa definitely pé ọmọ Yorùbá ti dúró, òun ṣe èèyàn ló ṣe. So nǹkan tó wà ń bẹ̀ nìyẹn. Èmi sì mi ò lè ṣiṣẹ́ pẹ̀lú 2023 pẹ̀lú ọ̀rọ̀ ìbò, mi ò lè ṣe é.
That's it.
Mi ò lè ṣe nǹkan tó ń gbàgbọ́. Àwọn tó fẹ́ dìbò, àwọn tó ń lọ ń dìbò, nǹkan tó ń gbàgbọ́ ni wọ́n dẹ̀ ní right àti rìnrìn tiwọn. Mi ò lè ṣe é torí mo mọ nǹkan tó túmọ̀ sí. Àkọ́kọ́, ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín. Nǹkan tí wọ́n rìn tí wọ́n mọ ewu tó wà ń bẹ̀. Àwọn sọ pé táwọn bá dìbò tán, tí ò bá bọ́ sí, àwọn fẹ́ jà. Ìyẹn o kò ní ṣeé ṣe. Ìdí ni pé àkọ́kọ́, each time tá a bá lọ dìbò, a tún ti renew amalgamation wa nìyẹn, wípé ká wà papọ̀.
Ṣe ti ń gbọ́?
Àkọ́kọ́ nìyẹn. Ṣé wá rí nǹkan tá a sign nìyẹn, bíi contract ni, contract la sign o. So tá a bá wá dìbò tán, tí ò wá bọ́ sí ọ̀dọ̀ wa, ká wá la fẹ́ jà, ṣe mọ̀ pé a ti sign contract? Ṣe mọ̀ pé àwa làwa ń breach contract nìyẹn? Àwa làwa fẹ́ da contract rú nìyẹn. Ṣe ẹ understand? So tá a bá sọ pé àdúró dìgbà yẹn ni, Ọlọ́run ò ní jẹ́ aláburú. Àdúró dìgbà yẹn, mi ń sọ fáwọn tó ń pariwo ní o tí ò yé wọn wípé àkọ́kọ́, ẹ kọ́kọ́ sign ìwé oko ẹrú náà, number one. Number two, tẹ́ ẹ bá di pé bóyá ẹ win, ẹ ní agbára kankan mọ́, ẹ lè jà, torí tẹ́ ẹ bá jà, wọ́n máa ní àṣẹ bó ti wọ ìbò náà, ó ti agree lórí contract amalgamation yìí, ẹ tún ti so pọ̀ padà náà, kí ló dé tó wá ń jà nítorí ò win? Ìyẹn ò mean pé kò jà náà. Ó yẹ kó o fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ẹni tó win ni. Ó yẹ kó o fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ẹni tó win ni. Ṣe mọ̀ pé ló bá kanlẹ̀ nìyẹn o, ló bá lulẹ̀ pátápátá. Number one nìyẹn. Tó o bá dẹ̀ tún wá sọ pé o win, ṣó ti yé yín? Àkọ́kọ́, constitution wo ló fẹ́ fi ṣe ìjọba? Amendment tán ṣe, wọ́n tún ba ìtàn ló wà nílẹ̀ jẹ́ tí ò dáa ni. Lẹ́yìn náà, àní nọ́mbà ń lò nínú ẹgbẹ́ òṣèlú, àní nọ́mbà. Ṣó ti yé yín? Àní nọ́mbà. Wọ́n ti pín nọ́mbà sókè, wọ́n ti lu jìbìtì. Ẹ ṣàgbọ́ táwọn òyìnbó yẹn ń sọ nípa àwọn ti ṣe jìbìtì census, àwọn ti ṣe jìbìtì gbogbo ẹ̀ fún wọn. So wọ́n ti kó nọ́mbà sókè lọ́hùn yẹn tó dẹ̀ jẹ́rọ́ ni. Gbogbo àgbáyé ló mọ̀ pé tẹ bá ti ń kò bí omi, nọ́mbà máa ń dínkù, but Nàìjíríà ó yàtọ̀, òdì kejì ní. Tẹ bá lọ Google population Nàìjíríà, máa rí pé òkè náà ló pọ̀ ju ti bí lọ. Ṣe rí ìgbà tí èèyàn kọ́kọ́ nínú àwọn governors tó wà ń bí báyìí, wọn ò gbé wọn lọ sí court o láti challenge document yẹn. Wọn ò gbé wọn lọ court wípé ẹ ṣe máa sọ pé pọ̀ jù wá lọ ń bì. Meanwhile, tẹ bá ní ẹ fẹ́ jà later yìí pé ẹ win, wọ́n á gbé document jáde fún pé bó lẹ ti rí nọ́mbà tẹ fi win. Wọ́n á ní bó lẹ ti rí nọ́mbà. Wọ́n á ní àwọn làwọn ní nọ́mbà, ọ̀dọ̀ wọn lọ́fíìsì. So báwo lẹ̀yin ṣe rí nọ́mbà tẹ fi win? So ìjà tẹ́ ẹ wá, ogun tẹ́ ẹ fẹ́ jà, ìtàjẹ̀sílẹ̀ tẹ́ ẹ fẹ́ kó ṣẹlẹ̀, gbogbo ìparun kọ́pọ̀ àwọn èèyàn tẹ́ ẹ fẹ́ kó ṣẹlẹ̀, á wá ṣẹlẹ̀ ńgbà yẹn. Tá a tiẹ̀ ṣe ń dọ́gbọ́n díẹ̀ díẹ̀ díẹ̀, àárín lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ ń sìn tọ́lọ́run dẹ̀ ń ṣe ìyanu tá a rogun. Tẹ́ bá sọ pé ẹ fẹ́ jà ńgbà yẹn, wá fẹ́ ja ogun nìyẹn, ogun tí ò dẹ̀ ní ààrẹ nínú ni. So kí ló dé tí a fẹ́ sọ opportunity tọ́lọ́run fún wa? Kí ló tá a máa sọ pé a fẹ́ sọnù? Àlè sọnù náà.
Àlè sọnù.
Torí sì ìjà tá à ń jà lọ́wọ́ sí ni pé orílẹ̀-èdè ni wá, àwa o, indigenous people ni wá, a ní right to self determination. So nísìn a sì ń jàjà àjà ìjà tó tọ́ là ń jà lọ́wọ́ báyìí. Àlàyé dẹ̀ ni àbẹ́nikẹ́ni jà.
Àlàyé tí ò yé àwọn èèyàn, àwọn la fi ń yé wọn pé à ẹ wo, in fact, mo sọ níta débi pé kọ́kọ́rọ́ oko ẹrú tẹ́ fi sílẹ̀, èdè ni, èdè tó ń ṣe tiwa, ẹ fẹ́ fi pa ìran wa run ni, ìran wa ò dẹ̀ nípa wọn. Àwọn náà ti rí significance èdè o. Òun náà ṣe ní kó máa kọ́ ní gbogbo primary school sí títí ẹ máa fi wọ secondary school, èdè yìí náà máa fi kọ́ yín. Ṣé ẹ ríṣẹ́ báyìí? So gbogbo àwọn ìgbésẹ̀ tá a ti gbé yẹn, ó ń jẹ́ ká rìn ní ọ̀nà ààrẹ ààrẹ, ṣe mọ̀, ọ̀nà ẹ̀tọ́, right way, right path. So dẹ̀ ká conclude ẹ ní ara conclude tiwa ní 2022, gbàdá táwọn máa wọ 2023, Yorùbá Nation ni.
Yorùbá Nation ni.
Pẹ̀lú orílẹ̀-èdè wa, ìjọba wa, nǹkan wa, gbogbo nǹkan wa ṣá.
That is it.
Táwọn èèyàn wa ti ń ṣe òfin wa. In fact, nínú àwọn tó fill out forms, a lot of lawyers wà ń bẹ̀. Iṣẹ́ dẹ̀ máa pọ̀ fún wọn torí àwọn lọ́ọ̀yà máa ní àwọn tó máa ṣiṣẹ́.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Oòduà.
Ẹ jẹ́ ká forí korí.
Gbogbo ọ̀dọ́ ilẹ̀ bàbá wa.
Ẹ jẹ́ ká fọwọ́ kọ̀wọ́.
Lọ́mọdé làgbà, lóbìnrin lọ́kùnrin o.
Òmìnira la fẹ́.
Ọmọ Oòduà, kí lẹ fẹ́ o?
Yorùbá Nation ni o.